Ní kí wọ́n jẹ́ má ṣe fún mi lọ́mọ bàjẹ́ rí mọ́ mi. Ohun tó wẹ́ lẹ́nu ẹ̀ ló lè fẹnu sọ. Ìwọ̀fà lẹ́nu ní Yorùbá máa ń wí. Wọ́n bú ẹ̀ ó pé tọ́kì ṣàlọ́fẹ́ bí. Ọmọ bí Ádámà lọ́wọ́ mi bí. Ọmọ tó bá kókó sí lámú mi ga ni. Ẹ̀kọ́ náà ṣàlè ríro Ádámà nílẹ̀ Yorùbá. Ẹni bá sọ wí wọ́n wà wọ́n wí fáráyé. Wọ́n sì kà wá síra ẹ̀ tó lẹ́ ti ṣe. Tòun lọ bá dúró láwọ̀ àtìlẹ̀ funfun. Bẹ́ẹ̀ lọ́wọ́ rí irú ẹ̀ kó ṣe yí lé ní. Lọ́gọ́rùn-ún ọdún sẹ́yìn kẹ́hìn sọ̀rọ̀ kẹ́. Òní ọdún tá lò nílẹ̀ kẹ́hìn. Òní ọdún tá lò nílẹ̀ kẹ́hìn. Wọ́n sì jẹ́ pọ̀ tó ní wọ́n tálẹ̀ rí kẹ́. Ṣèbí ṣe wọ́n wá dàmọ̀ lọ́lọ́run rán wá lẹ́ni tó fi mímọ́ fọlájú bọ́ kẹ́hìn. Láti mú jọgbọ́, lèèyàn bá sọ bá dàmọ̀ rí nǹkan ṣe. Ẹ jọ̀wọ́ ẹ má bá jà, ẹ má bá wí rárá. Ajẹ́pọ̀ tí yá wéré àpò ti sá lọ rí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، رب السماوات ورب الأرض ورب العالمين، والصلاة والسلام على النبي الرحمة محمد المبعوث رحمة للعالمين، وعلى آله وصحبته أجمعين، وعلى كل من والاهم بإحسان وإخلاص وإيمان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tọrọ kẹ́gẹ̀ fún Ànábì Muhammad. Ọlọ́run tí a dúpẹ́ fún yìí náà ni ọba tí ó yàtọ̀ lẹ́ni tá a ti máa dúpẹ́ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà la máa bá. Báwọn ká ti pẹ́ tó, òun la máa bá, òun náà la tún máa bá, òun náà la tún máa bá. Ọlọ́run dákun, ọba yìí subhanahu wa ta'ala, á kí ayin lórí ipò ṣẹ́wàkù lórí Islam, ìṣẹ́wàkù lórí Islam ní orí kan tí ò lẹ́gbẹ́ ni lọ́dọ̀ Ọlọ́run. Orí yìí, Ọlọ́run dákun má jẹ́ ó bọ́ lọ́wọ́ kó wa wa. Àwa tara bá nìna torí pọ́ba yìí, ọba tí máa ń ṣe tó fẹ́, tí máa ń ṣe tó wùn ní, ó lágbára kó ní àsùn ká má jí, ó sì lágbára kó ní àwọlé ká má jáde, ó lágbára kó ní á jáde ká má padà sílé mọ́, ó sì lágbára kó ní kílẹ̀ mọ́ kílẹ̀ mọ́ ṣùgbọ́n wa. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀ ńgbà náà, kí ni gbogbo kàràkàrà wa tá a máa ṣe fáàrí, tá a máa lá tó bá kan? Kò sí nǹkan kan tá a jẹ́ níwájú Ọlọ́run kọjá wípé ẹ̀rẹ̀, ẹrọ̀fọ̀, omi ìdọ̀tí, omi ẹ̀gbin. Lọ́jọ́gbọ́n kan náà ọ̀jọ̀gbọ́n ló fi ní máa bẹ́ẹ̀lú mẹ́ni awwaluhu nutfatun wajifatun akhiruhu yafkhar. Bí wọ́n ti máa wínú, wọ́n ní máa bẹ́ẹ̀lì, kí ní ṣe mẹ́ni awwaluhu, kí ló kọlù ẹni ó já sí pé ní awwaluhu nutfatun, ìbẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀ àtọ̀ báyìí, tó yẹ pé tó bá yíya rẹ̀ lára tán yóò lọ́ọ́ fọ̀, tó bá yí bàbá rẹ̀ lára yóò lọ́ọ́ fọ̀, tó bá yí bá wọn aláṣọ wọn lọ́ọ́ fọ̀. Wajifatun akhiruhu yafkhar, ẹni ó já sí pé jífà lásán ni ó padà dà tó bá kú tí wọn àbárẹ̀ èèyàn sí, tó bá wú tóun náà bẹ́, ayé ó máa fọwọ́ bomú káàkiri náà ni. Yafkhar, tóun náà wá ń ṣe fáàrí. Yẹn rẹ̀ pé a gbọ́dọ̀ mọ̀ yí pé Ọlọ́run ọba lọba tó tóbi, kìí ṣọba tí máa pààyàn láṣẹ téèyàn máa ṣorí gbùngbùngbùn tàbí téèyàn máa ṣerí gbọ̀ngbọ̀ngbọ̀n. So a sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní káwa náà máa jẹ́dẹ̀ èèyàn, ó sì fún wa ní làákàyè ní bó ti mọ. Kọ́lọ́n dákun kó lékún làákàyè wa. Ọlọ́run ọba ní sì fún wa lálàáfíà, bọ́lọ́run ti ní ó mọ, Ọlọ́run kó lékún àlàáfíà wa. Ọlọ́run fún wa nígbàgbọ́ bó ti mọ, Ọlọ́run kó lékún gbàgbọ́ wa. Ọlọ́run tún wá fún wa ní basira, àwa náà lè ríran ká mọ̀ pé kí ní yóò tọ́, èyí ò tọ́, ibi ló yẹ àgbà kò yẹ àgbà bí. Eléyìí náà tó ní ní téèyàn lè máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lé lórí. Ọlọ́run dákun wá wọlá bá a ti ń dúpẹ́ yìí, Ọlọ́run dákun má gba gbogbo orí náà lọ́dọ̀ wa o, kó o ṣíjú àánú wa, wá bá wa kẹ́ ọ̀gá pátápátá, Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Anabi tó já sí pé ní tó bá gbọ́rọ̀ kì í máa yára fèsì, yóò lọ́ra fèsì ni pé ń bo lọ̀rọ̀ náà ó kángun sí. Ọlọ́run bá wa kẹ́ anabi Muhammad, kó sì bá wa kẹ́ àwọn sahaba. Anabi ó já sí pé nabi yóò rahma, kì í máa le, kì í máa mú nǹkan ní kankan kan, yóò kọ́kọ́ wo bo ní ọ́fíìsì kóun náà tó anabi yìí máa bẹ́. Ọlọ́run bá wa kẹ́ anabi Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, kó bá wa kẹ́ àwọn aráàlú rẹ̀, kó bá wa kẹ́ àwọn as-sahabatu al-kirami wa tabi'in wa kullil muslimin wal muslimati. Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn tí wọ́n já dákéwú mọ̀ níwọ̀nba, tí wọ́n sì já máa bẹ́sìn ṣe dáa tó, ó rí pé àfi ká máa bẹ lọ́hùn fún wọn pé fáwọn tó fi ìmọ̀ sọ tí wá dínrín, fáwọn tó fi ìmọ̀ sọ tí wá dínrín, àlékún kẹ́, àlékún kẹ́, fáwọn tó fi ìmọ̀ sọ tí wá dínrín, àlékún kẹ́, àlékún ìkẹ́, fáwọn tó fi ìmọ̀ sọ tí wá dínrín. Ṣe wá dáàmà nínú àlọ́wà, àwọn tó fi ìmọ̀ sọ tí wá dire, ṣe ó kàmẹ́lì nínú ànáwà, àwọn tó fi ìmọ̀ sọ tí wá dire, Tajul Adabi nínú àlọ́wà, àwọn tó fi ìmọ̀ sọ tí wá dire, fáwọn tó fi ìmọ̀ sọ tí wá dire, babalágbájì nínú àlọ́wà, àwọn tó fi ìmọ̀ sọ tí wá dire, ṣàlékún kẹ́, ṣàlékún ìkẹ́, fáwọn tó fi ìmọ̀ sọ tí wá dire. Ọlọ́run dákun bá wa kẹ́ wọn. Mawlana Ash-Shaykh Adam, al-ilmu nafsuhu, Adam huwa al-ilmu wal-ilmu huwa Adam. Ádámà yìí gangan ní ìmọ̀, ìmọ̀ fúnra rẹ̀ náà Ádámà ni. Ọlọ́run bá wa kẹ́ Mawlana Sheikh Adam al-alimu al-abqari al-mawsu'i. Ìmọ̀, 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 hayatuhu ilmun. Tá a bá ń sọ̀rọ̀ ṣẹ̀mí Sheikh Ádámà, ìmọ̀ ni. Tanafusuhu, tí ń bá ń mílò òkè, tí ń mílò ọlẹ̀ báyìí, wa huwa ilmun, ìmọ̀ ni. Nawmuhu, kódà tí ń bá ń sùn, nawmuhu ilmun, oorun Sheikh Ádámà ìmọ̀ ni. Sukutuhu, kí Sheikh Ádámà dákẹ́ báyìí, wala yantik, kó sì má wí nǹkankan, sukutuhu ilmun, ìdákẹ́ Maulana Sheikh Ádámà ìmọ̀ ni. Ọlọ́run dákun bá wa ṣàlékún kẹ́rẹ́, bá wa ṣàlékún gẹ́rẹ́ fún ìmọ̀ ọmọ ìmọ̀. Ọlọ́run dákun bá wa ṣàlékún kẹ́gẹ́ Maulana Sheikhuna Kamaluddin, Sheikhuna Tajul Adab, Sheikhuna Sheikhul Muzammil, Sheikhuna Tajul Mu'minin, Bàbá wa, àwọn àgbàlagbà tí wọ́n ti lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tá à ń fi ilé ọlá wọn níbi mímọ̀. Olúwa Ọlọ́run dákun bá wa kẹ́ wọn o. Àwọn ẹni wọ́n fi ìmọ̀ sọ tí wá dire o. Ọlọ́run má balẹ̀ wọn jẹ́ o, Ọlọ́run má sì bẹ̀yìn wọn jẹ́ o, Ọlọ́run má jẹ́ kẹ́yìn wọn dàrú. Bí haqqil hayyil qayyum alladhi la ta'khudhuhu sinatun wala nawm. Wa Mawlana Mustapha Zuglul Sanusi khassa rahmatullahi ta'ala alayhi. Bákan náà Mawlana Mustapha Muhsin Edu al-Markazi al-Ekpewi wa Sheikh Abdulatif Amuni al-Ekpewi al-Markazi wa Sheikh Jirjisu Aqado al-Ekpewi al-Aqadowi al-Markazi. Ọlọ́run bá mi kẹ́ gbogbo wọn, gbogbo àwọn àfáà dáadáa bẹ́ẹ̀ tí wọ́n wá lọ sọ́dọ̀ Ọlọ́run tá a kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, imma halifan aw ba'an aw yahan. Ọlọ́run bá wa pa wọ́n pọ̀ kẹ́. Àwọn tá a ṣàǹfààní nínú pa àkàtìrà wọn, àwọn tá a gbọ́ wá sí wọn tá a mẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀, àwọn tá a gbọ́ mọ̀ràn wọn tá a rí mọ̀ràn tó ṣe wá láǹfààní ń bẹ, Olúwa Ọlọ́run dákun bá wa kẹ́ wọn. Àwọn tó wá kù láyé, bá wa ṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́, mọ̀jẹ̀ mẹ̀nira. Látòrí Maulana Fadilatu Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilori, Mudirul Markaz, Mudirul Ilmi, Mudirul Mahabba, Mudirul Kull. Ọlọ́run bá wa járí Mudirul Markaz pẹ́ àlékún àláfíà, àlékún ẹ̀mí gígùn, àlékún ọlá, àlékún àrísìkí, àlékún mímọ̀ ṣe, àlékún àsọbádé, àwíṣẹ́, àsọṣẹ́, àgbọ́ṣẹ́. Ọlọ́run bá wa fi tàwàbá náà lọ́rẹ̀ bí akila hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo àwọn táwọn kù láyé, àwọn khali tí wọ́n ń jẹ́ khulafa'u láwọn àyè kankan tó jẹ́ àwọn àyè Islam tí wọ́n ní nǹkan míì tí wọ́n rán bẹ̀ kọjá Islam, Ọlọ́run dákun bá wa dúró tì wọ́n, mọ́ fìnira kàn wọ́n, mọ́ dà wọ́n láàmú. Gbogbo ẹ̀yin náà tẹ́ tí wọ́n wà lórí ètò yìí, lórí Islam TV, látòrí ọlá rẹ̀ Abu Aliya, àtẹ̀yìn tẹ́ ń sálámà sí mi, tẹ́ ń sálámà sí mi, àánú Ọlọ́run tí ò ní tán, Ọlọ́run tí ó máa bá yín gbé. Àánú Ọlọ́run tí ì máa kú, Ọlọ́run bá mi yànda rẹ̀ fún yín. Èmi náà ń dá yín lóhùn pé wa alaikumus salamu wa rahmatullahi ta'ala wa barakatuh. Masha Allah. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ibi Ọlọ́run ọba tò mí sí orí Ìsìláàmù ni, ó sì tò mí sórí ibi tí wọ́n máa ń pè lódodo. Yẹn gbá Alukur'ani mi tira, kò sí tí wọ́n ń pè lódodo tó kọjá Alukur'an al-Karim. Mo dúpẹ́ mbẹ̀. Ṣe rí tọ́píìkì tí mo kọ yìí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo pè é ní ẹ jẹ́ ká sọ òótọ́ fún Mudirul Markaz. Caption ni ẹlòmíì sì rí, ó sì bẹ̀rẹ̀ sí ní ṣépè. Kódà mo rọ́ ọmọ kan tóun náà máa tẹ̀lé àwọn tí wọ́n bú Sheikh Adam lábúfẹ́ yà, tí wọ́n yẹ̀yẹ́ Mudirul Markaz, tọ́lọ́hun ò yẹ̀yẹ́ Mudirul Markaz, tó jẹ́ nú àwọn ọmọ kéwú ọ̀daràn tí máa bú gbogbo àfáàyè. Tọ́mọ yìí náà sì jẹ́ kan nínú àwọn ọmọ ọmọ Markaz. Kódà láwọn àsìkò kan, òun náà láwọn ọ̀nà kan tí ó máa fẹ́ máa yọnu tí Mudiru bá sọ̀rọ̀, nígbà wọ́n ń sọ̀rọ̀ Abubakar, tí wọ́n ń sọ̀rọ̀ àwọn kankan, òun náà fẹ́ máa ṣe bí ẹni ń fẹ́ máa sọ̀rọ̀ bíi pé ìmọ̀ kan ń bẹ lọ́dọ̀ rẹ̀ tóun náà lè fi dá tí Mudiru Markaz bá sọ dànù. Ọmọ náà, ọmọ tá à ń wí yìí, bí àwọn àbúrò sí wa dáadáa ní tá a sì jọmọ eré àkànná. Ọmọ tá à ń wí yìí kò sí ẹ fídíò mi kan rí láyé, ká má wàá ní kọ́mẹ́ǹtì mi kan. Àmọ́ caption yìí ó sì sáré gbé, ó ní "This is so funny." Ó sáré kì í mọ́lẹ̀ torí pé mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Béèyàn bá rántí ìgbà tí mo wá sórí prógámù Adégún àti mo kọ́kọ́ bẹ̀rẹ̀ mẹ́gbà náà lórí social media, pé mo ti kọ́kọ́ ń ṣàwọn wáàsí kan lórí social media. Tá a bá ń sọ̀rọ̀ pé èèyàn ń ṣe wáàsí, ẹ lọ béèrè Abu Aliya wà lórí kinní. Mo ti ń ṣe wáàsí as at 90s ni mo ti ń ṣe wáàsí, ní wáàsí térò ó pé tí wọ́n máa gba 60 dozens of shares níjọ́ náà. Tọ́lọ́n sì kádàrá kó wá já sí pórí ẹ̀ náà mo wà dì sí ilá ilham. Tọ́lọ́hun ò ní kí n yabò mí, mi ò, Ọlọ́run ò sì ṣe mí lẹ́ni tí máa balẹ̀ jẹ́, táwa á sọ pé ó ti bayé jẹ́, ó ti ba nǹkan jẹ́, ó ti lálàsí ayé, tàbí kẹ́nìkan wá ló lù ń jìbìtì torí mo yéé ṣe jálàbí. Kódà èmi ò mi ò kúndùn ká máa lóde.
Wọ́n mọ̀ mí, kódà wọ́n máa ń pè mí lóní gbéraga nítorí ẹ̀. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bí mo sì ti ṣe wà lánàá yẹn náà mo wà lónìí. Bí èèyàn bá rí mi níbì kan, ibẹ̀ yẹn ti fún mi lọ́rùn ni. Bí a kò lè ṣe, kò lè rí ibi tí ó yẹ sí. Mi èyí sì jẹni tí máa ń jẹ sàárà káàkiri. Mi èyí ṣẹni tí máa ń gba àwọn èèyàn pé ẹ wá ṣiṣẹ́ lọ́dọ̀ mi, tí wọ́n máa gba nǹkan àbí nǹkan kan. Mi èyí ṣe, torí mo èyí dálejò lóhùn. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sì ní káyé mi gbè mí, mi ò lé ayé kọjá bó ti yẹ kí n lé. Ọlọ́run ṣoore fẹ́mi náà níwọ̀nba. Béèyàn bá wọnú ibi táwa yìí ní mọ́ṣáláṣí ni, ó lè má tó nǹkan, èmi lọ́lọ́run sì yẹn ń dá rẹ̀ fún. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mi ò ní káràhùn, mi ò sáré owó lójijì débi pé màá wá tẹ̀lé àwọn ẹranko tí wọ́n mọ bú àwọn ẹni Ọlọ́run, tí wọ́n mọ sọ̀rọ̀ sáwọn ẹni Ọlọ́run. Ọmọ yìí náà sáré gbé kinní yẹn, ó rí gẹ́gẹ́ bí afẹnú ẹ̀ pé wàhálà ti dé. Mo sì ráwọn kan náà tí wọ́n ń ṣépè fún mi. Àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ pé ẹlẹ́rù ni ó gbé àbígbò gbé igi táwọn arígiṣẹ́gi tó bá ṣẹ́ náà orí ẹ̀ ló fi gbé. Torí pé ń bolo wà láti oyè ọdún yìí tọ́lọ̀ ti kádàrá káwa máa jọmọ bàbá Lágége. Sheikh Habib Mojúmọ́ká wọ́n ẹ̀ǹdọ́ọ̀sì mi ní. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mi ò sì ní pẹ̀lú ẹni tí ó ṣàbòsí wọn láyé àti lọ́run. Mo sọ lórí program Adégbọmọ ní ìlú tí wọ́n ti bí àwa, àwọn tí wọ́n tọ́ wa, wọ́n fàbòsí tọ́ wa. Bá a bá ń tẹ̀lé èèyàn lọ báyìí, kò sí ń tẹ̀lé sọ́npa Olúwa rẹ̀ tá a padà, àfi táwa fúnra wa bá rí ẹni nì pé kò dáa. Alhamdulillah pé Mudirul Markaz dáa. Wallahi, wallahi, summa billahi alladhi la ilaha ghayruhu. Mudirul Markaz, wallahi wọ́n dáa lẹ́dàá. Tó bá rẹ́ nìkan tí ń bá ń sọ nǹkan ẹ̀mí, wallahi ẹni yẹn ń ṣàbòsí, ó rí pé irú ìwà tẹ́ni yẹn fi ń kàn dẹ́ mùdírù ni yóò wà lára oníyẹn. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a ṣìyàn tẹ̀lé bàbá àgbà nípa mọ̀ rẹ̀, wọ́n dá mi mọ̀ tó rọ́ mọ́ tán bá fẹ́ lákọ̀ọ́bí èèyàn. Àkọ́bí mo jẹ́ fún bàbá, kọ́lọ̀ ń sì járí bàbá náà pẹ́. Naam, mo wá ní ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún Mudirul Markaz. Masha Allah, kò sí láì fi nínú ká sọ yí pé ká sòótọ́ fún bàbá wa Mudirul Markaz, torí pé ńgbà táwọn kan gbọ́rọ̀ ọ̀dọ̀ bàbá Mudirul Markaz ń jò ní ìbéèrè tí bàbá ń béèrè lọ́dọ̀ gbogbo ayé náà ní wípé ṣé ẹ fẹ́ gbọ́, ṣé ẹ sòótọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ nìkan bá wá ní ẹ jẹ́ á sòótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ ni bàbá ń fẹ́ máa gbọ́ lẹ́nu àwọn èèyàn. Kí wá ló burú ká sòótọ́ ọ̀rọ̀? Nígbà tá Al-Qur'ani gan dìdì sọ fún wa wípé alladhina yuballighuna risalatillahi yakhshawnahu wala yakhshawna ahadan illa Allaha wa kafa billahi hasiba. Nínú Suratul Ahzabi náà láyà tí mo mú wáyé wá, ó ní alladhina yuballighuna risalatillah, àwọn tí wọ́n máa jíṣẹ́ Ọlọ́run tàbá àwọn tí ń bá ń jíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ní yakhshawnahu, ọba tí wọ́n ń jíṣẹ́ rẹ̀ ni wọ́n máa páyà, òun náà ni wọ́n máa bẹ̀rù rẹ̀. Wala yakhshawna ahadan, wọ́n ní páyà ẹ̀dá kan nínú ẹ̀dá Ọlọ́run. Tó bá dáyé bí ká sọ̀rọ̀ Ọlọ́run, tó bá dáyé bí ká sòótọ́ ń bí ọ̀rọ̀ Ọlọ́run, illallaha, Ọlọ́run nìkan ni wọ́n máa bẹ̀rù. Lọ́lọ́run fi ń kí àná Muhammad sallallahu alayhi wa sallam láyà wípé balligh ma unzila ilayka min rabbika, balligh ma unzila ilayka min rabbika wa in lam taf'al fama ballaghta risalatahu. Ọlọ́run a bá ń sọ fún Ànábì pé balligh, múdé tí gbọ́ àwọn ènìyàn, jíṣẹ́ fún wọn, kéde fún wọn, polongo fún wọn, ma unzila ilayka min rabbika, Al-Qur'ani tí wọ́n sọ̀kalẹ̀ fún ọ látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Wa in lam taf'al, tó bá kọ̀, tó bá jẹ́, tó bá lè lo Kùránù ní kó máa fi jíṣẹ́, fama ballaghta risalatahum, a máa já sí pé òríṣẹ́ Ọlọ́run jẹ́nu ni, àtàrà rẹ̀ ló jẹ́, kìí ṣe tọlọ́run. Ló fi ní yakhshawnahu, àwọn tí wọ́n bá ń jíṣẹ́ Ọlọ́run ni wọ́n máa páyà rẹ̀.
Wala yakhshawna ahadan illa Allah, wọn ní máa páyẹ̀ nìkan illa Allah, àfọlọ́hun. Ó ní nítorí kí ni? Wa kafa billahi hasiba, Ọlọ́run bá tó lẹ́ni tí ó ṣọ́ wọn. Ọlọ́run rán Fìràwọ́nà sí Musa, ó rán Musa sí Fìràwọ́n. Bí Fìràwọ́nà ti tóbi tó, Musa sòótọ́ fún. Ó rán Ibrahim sí Namrusu, bó ti tóbi tó, ó sòótọ́ fún. Ó rán Nabi Muhammad sáwọn ará Makka, bá ti tóbi tó, ó sòótọ́ fún wọn. Ó rán Nabi Ibrahim sáwọn bàbá rẹ̀ àtàwọn aráàlú wọn, bọ́lá wọn ti tó, bó ti tóbi tó, Ibrahim sòótọ́ fún wọn. Kí wá lọ́wọ́ nù ká sòótọ́? Tóòtọ́ wá ń ba kó wá lẹ́rù, òótọ́ náà láti máa sọ. Nígbà táwa wà ń kéékèèké, táwọn bàbá wa gbẹ́sìgá tí wọ́n bá ń ṣe wáàsí, wọ́n sọ yí pé òdodo ló lè pé ẹjẹ́ àjọ sọ, irọ́ ò lè pọ́n nílé tẹ̀wẹ̀ tàgbà, bójú ọ̀tá pọ́njù náà ó sọ òdodo, ẹjẹ́ á máa sòótọ́. Àyí ń sòótọ́ ló bá Ìsìláàmù ilẹ̀ Yorùbá débi tá a bá dé yìí. Tẹ́lòmí ò mẹ́ni tí wọ́n ń pè lótìtọ́ mọ́ sírọ́, tẹ́lòmí ò mòdodo yàtọ̀ sí ìbàjẹ́, tá a wá ń fojú bàjẹ́ wẹni tí ń bá ń sòdodo, tá a sì ń fojú òdodo wẹni tí ń ṣe bàjẹ́. Tánàbì náà sì sọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ yìí pé ya'ti ala nnasi sanawatun khadda'atun. Ànábì ti sọ kalẹ̀ yìí pé àwọn ọdún kan ń bọ̀ wá láwọn àsìkò kan tí ó máa jẹ́ sanawatun khadda'atun, àwọn ọdún ìtànjẹ. Wọ́n láwọn àsìkò táwọn wí ní yusaddaqu fiha al-kadhibu, ẹni tí ń bá ń parọ́ làwọn èèyàn ó máa pè lódodo. Wa yukadhabu fiha as-sadiq, ẹni tó bá jẹ́ lódodo wọ́n máa pè lópùrọ́, ẹmẹ́dá lóhùn, kí ní ń wí, sóhun nìkan ní. Ó wá ní nígbà náà yu'tamanu al-kha'in, ẹni tí ó bá ba tẹ̀dá jẹ́ lọ́kàn ẹ̀dá ó máa balẹ̀ sí. Èyí ó máa gbéra rẹ̀ láwọn tí ó ba tẹ̀dá jẹ́, yóò gbéra rẹ̀ lé wọn lọ́wọ́. Yu'tamanu al-kha'in, àwọn tí ó ba tèèyàn jẹ́ èyí ó sì fọkàn balẹ̀ sí wọn tí wọ́n fi ba tẹ̀dá yẹn jẹ́. So tí ó wà máa já sí pé yukhanu fi al-amin, ẹni tó yẹ kéèyàn gbé láyà, kéèyàn fà mára, kéèyàn sún mára, irú ìyẹn ni wọ́n máa pè léèyàn jàmbá, wọ́n máa léèyàn kéèyàn ní ẹ má súnmọ́ o, ẹ má bá ṣe o, wọ́n máa fẹnu bàjẹ́. Àsìkò náà láwá wà yìí. Ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, Ànábì máa tọrọ àdúrà kan, yóò ní Allahumma, ìrẹ́ Ọlọ́run bá mi o, arina al-haqqa haqqa warzuqna ittiba'a warzuqna al-batila batila warzuqna ijtinaba. Yóò máa ní ìwọ Ọlọ́run, arzuqna al-haqqa, warzuqna al-haqqa haqqa, fún òtítọ́ mọ̀ wá, kásọ́ọ́dún oúnjẹ, kásọ́ọ́dún omi ká máa mú, ká sì mọ̀ pé òótọ́ ni, ká sì lè rìn lórí ẹ̀, ká tọ́, ká máa lò ó, ká máa ṣe. Wà á rìnà lè bàtílà bàtílà, àrínà làákọ̀ hákọ́, fòtítọ́ mọ̀ wá ká mọ̀ pé òótọ́ ni, warzuqna tiba'ahu, wá fún wa lẹ́mìí ká lè tẹ̀lé, ká lè lò ó. Wà á rínà lè bàtílà bàtílà, wá fi irọ́ mọ̀ wá ká mọ̀ pé èyí irọ́ ni, ìbàjẹ́ ni. Warzuqna ijtinaba, wá fún wa lẹ́mìí tá fi jìnnà sí. Àdúwà yìí ló yẹ ká tẹra mọ́, ká lè mọ̀ títọ́ lótìtọ́, ká lè mọ̀ òdodo lódodo. Ṣé wá rí bàbá Mudirul Markaz, ó lẹ́tọ̀ọ́ ká sòótọ́ fún wọn, torí pé ààrẹ rú Ọlọ́run kan tí máa ń sọ dáadáa, ààrẹ nìkan bóyá kò lálàáfíà, bóyá ara rẹ̀ ò yá, bóyá nǹkan ń ṣe ó yọ́lọ̀, ó bọ́ tánú fídíò rẹ̀ kan, ó ní mufti ti túbá, àwa máa túbá ti ń sọ, bóyá túbá lórí àdó, tàbí túbá lórí ìkóódẹ, tàbí túbá lórí ẹ̀jẹ̀ ewúrẹ́, àbí tí ń wí. Ó ní mufti ti túbá, kí Mudirul Markaz náà wá túbá. Ẹgbọ́ wèrè, ẹ dákun, ta ni mùdírù ṣẹ̀? Ọ̀ràn wo ni mùdírù dá? Ọmọ tá ń sọ yìí náà nínú ọmọ Markaz lòun náà o, Tó jẹ́ pé lónìí òun náà ń tẹ̀lé àwọn ọ̀tá Markaz láti máa ja Markaz lógun. Kódà ó ti fìgbà kan lọ ẹ̀wọ̀n tó lọ ṣe léyà ń bẹ̀, bóyá túnú àwẹ̀ ló sì ṣe, bí ó sì ṣe ń bẹ̀ ó yọ lọ́hùn. Ó kíkírú ẹnì kọ́ máa sọ pé kí mùdírù náà bọ́ ta. Bẹ́ẹ̀ náà lára àwọn ọmọ míì náà tí wọ́n lẹ́kọ̀ọ́ nínú Ramadan tá a gbà lọ, ẹ rí àṣírí nǹkan lónìí. Gbogbo ẹni tí ń bá ń tẹ̀lé Mudirul Markaz, tí ẹni yẹn bá rìgírẹ́ẹ̀tì pé mo tẹ̀lé Mudirul Markaz, wallahi ẹni yẹn ti pàdánù. Kódà ẹni yẹn ó ti mófo, kò mẹ́ tí ń ṣe. Kẹ́nìkan wá ní, ah, mo kábàámà pé mo tẹ̀lé Mudirul Markaz, pé mo kábàámà pé mo tẹ̀lé Mudirul Markaz, wallahi ẹni náà mófo. Bí èèyàn kan bá wá ń sọ wípé, ah, òun dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, pé ah, òun ò tẹ̀lé Mudiru, òun ò bá Mudiru lọ, òun ò bá Mudiru ṣe, ẹ mọ̀ pé ẹni yẹn ó ti mófo, ẹni yẹn náà ń ṣàṣe dànù. Mudirul Markaz, ẹni tí ó máa sọ̀rọ̀ lábí ráyè, kò ní sọ pẹ̀lú ronú ara rẹ̀, wà lábí hawa nafsi, kò sì ní sọ pẹ̀lú fẹ́nú ara rẹ̀. Bal yantik wa yatakallam bil haqqi wa bil ilmi wa bil fahm. Mudiru ó máa sọ̀rọ̀ pẹ̀lú òtítọ́, yóò máa sọ̀rọ̀ pẹ̀lú òdodo, yóò máa sọ̀rọ̀ pẹ̀lú àgbọ́yé, yóò máa sọ̀rọ̀ bil ma'rifa, pẹ̀lú kéèyàn dá Ọlọ́run mọ̀, kó sì lámàdájú pẹ̀lú tí ń wí. Mudiru sọ ọ̀rọ̀ kan nínú Ramadan. Ọ̀rọ̀ náà ọ̀rọ̀ ẹ̀sìn ni. Kéèyàn lè mọ̀ wípé Sheikh Habibullah Adam Abdullahi Ilori wa huwa ilmun mawsu'iyyun, ìmọ̀ ni Mudirul Markaz. Professor Alágúnjú sọ̀rọ̀ kan, wọ́n ní àfáà tó mọ gbogbo mímọ̀, àfáà tó mọ gbogbo mímọ̀, wọ́n sọ pé àfáà tó mọ gbogbo nǹkan, torí pé Ọlọ́run ni wallahu bi kulli shay'in alimun. Àfáà tó mọ gbogbo kéwú, tó mọ gbogbo kéwú, àfáà tó mọ gbogbo kéwú ni Mudirul Markaz. Ẹlòmíì gbọ́ Lárúbáwá kò mẹ́ta ń pè ní ṣàríà, ẹlòmíì lè ṣe wáàsí, wáàsí rẹ̀ lè dùn, bẹ́ẹ̀ bá fẹ́ kàn lábùkù ẹ béèrè ìbéèrè lọ́dọ̀ rẹ̀, kò lè dá fatuwa. Ó mọyí àwọn mufti tá a ní tí wọ́n ní Darul Ifta, wọ́n bá tiẹ̀ wá ní Darul Ifta, ìfòtáwò ló lè délẹ̀ tán lè dá sí? Wọ́n pọ̀ bẹ́ẹ̀ táwọn náà dẹ̀ ń jẹ́ mufti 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 mufti, tán á di muftawu bí ọ̀rọ̀ dókítà tọ̀hún tó ní wọ́n muftalize rẹ̀. Now, Mudirul Markaz yìí òun lórí ire kan tá a ṣe lásìkò wa. Bó ti já sí pé Sheikh Ádámà lórí ire táwọn èèyàn ṣe lásìkò wọn, ìdí nìyẹn tó fi já sí pé ọ̀ràn yẹn ní ká sọ tí ń jẹ́ òtítọ́ fún Mudirul Markaz, látara pé oríire kan ni tí ò ṣe pàdánù, ẹ̀dá kan ni tí ò ṣe wátì, ẹ̀dá kan ni tá a gbọ́dọ̀ máa bẹ lọ́hùn pé a gbọ́dọ̀ gbọ́kú rẹ̀ láàdọ́ta ọdún lónìí, tó sì rọrùn fún bá mi Ọlọ́run láti ṣe bẹ́ẹ̀ láàdọ́ta ọdún lónìí, kó máa wà pẹ̀lú àlàáfíà, kó máa wà pẹ̀lú dẹ̀ra, kó máa wà pẹ̀lú lera, kó máa wà kí gbogbo rẹ̀ máa dá, kí làákàyè máa dàgbà. Ẹni àwọn èèyàn fẹ́ pa làákàyè rẹ̀, tí làákàyè yẹn tó dàgbà ju kó ti wà tẹ́lẹ̀ lọ. Ẹ̀rọ Ọlọ́run nínú ayé Mudirul Markaz, bí èèyàn bá lóhun ọ̀rọ̀ Ọlọ́run ń bẹ. Èyí tèmi lè sọ ni pé gbogbo ẹni tí ń bá ń dìtẹ̀ Mudirul Markaz, irú tó ṣe Mudirul Markaz lọ́lọ́wọ́ fi ṣe, kó mọ́ jù bẹ́ẹ̀ lọ. Ó lè má padà wá lálàáfíà bí Mudiru. Gbogbo ẹni tí ń bá ń dìtẹ̀ Mudirul Markaz, gbogbo ẹni tí ń bá ń wá wàhálà fún Mudirul Markaz, gbogbo ẹni tí ń bá ń wá ṣubú Mudirul Markaz, kódà débi ẹni tí ń ṣe bí olólùfẹ́ tí è ṣe olólùfẹ́, kódà débi ẹni tó jọ́ta, kódà débi ẹni tó súnmọ́ Mudirul Markaz tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn, àtẹni tí ń bẹ ń tòsí, àtẹni tí ń bẹ ń jìnà, ìbáà jẹ́ nínú ẹ̀jẹ̀, ìbáà jẹ́ nínú òbí, tínú rẹ̀ bá ń dùn tàbó nífẹ̀ẹ́, ó sì faramọ́ irú tó ṣẹlẹ̀ sí Mudirul Markaz yẹn, ọba mi Tí kìí sọ̀rọ̀ kó yẹ, ọba tí já sí pé tó bá ní mo ti dé ìzá àrọ́dà ṣe an yaqula lahu kun fayakun. Irú tó ṣe Mudirul Markaz, Ọlọ́run bá wa fi ṣe wọ́n, Ọlọ́run bá wa fi ṣe wọ́n. Torí pé Mudirul Markaz kìí ṣe onímímọ̀ lásán. Ìmọ̀ kan téèyàn ó máa béèrè wípé bí ìjọ tí àwọn èèyàn ń gẹ́ra wọn lọ́wọ́ tí wọ́n rí Yusufu, tí wọ́n ń béèrè wípé in hadha illa malakun kabirun, eléyìí ṣe èèyàn ní àbí màláìkà? Bọ́rọ̀ Mudirul Markaz ti rínú. Àwọn èèyàn àmà ní ẹ̀ bá fa yín sọ̀rọ̀, wọ́n ṣé wọ́n rẹ̀ ń tó lè bá Mudirul Markaz sọ̀rọ̀ nínú àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn? Ẹ máa gbọ́rọ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ túláàsì káwa náà káwa sọ òótọ́ ọ̀rọ̀ fún Mudirul Markaz lórí bí wọ́n ti máa ṣe lórí ọ̀rọ̀ mímọ́ ẹ̀sìn tí wọ́n máa dá sí. A sì bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mudiru sọ̀rọ̀ kan nù Ramadan nípa sọ̀látù tarawih, wípé sọ̀látù tarawih, ẹ dákun, ẹ fún mi láǹfààní, ẹ dákun, ẹ jẹ́ mọ́ mi, ẹ dákun. Mudiru ní sọ̀látù tarawih kìí ṣe súnnà Ànábì, kìí sì í ṣerun tánàbí gbàyé rẹ̀ lẹ̀ fáwọn èèyàn. Ọ̀rọ̀ yẹn ó ti yé kó wá. Ẹ gbọ́, ọmọ kan, ọmọ náà ti sọnù, kò lóbi mọ́, ọmọ táwọn òbí rẹ̀ fàbẹ́ jóná, ó wá ń dára, yóò wá máa pe bàbá wa aláìmọ̀ kan, á sì mọ́ bàbá rẹ̀, àmọ́ yá rẹ̀. Bó ti ẹ̀já sí pé mo rí fídíò táfà Tọ́lá Al-Mustapha Ash-Sha'iyu táfà yẹn ṣe láti fi fún lésì. Ẹ máa wo Ọlọ́run, wọ́n máa sọ gbogbo ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín lónìí tẹ́ ń pera yín ní Markaziya, tí mo gbé tọ́pìkì yìí jáde tẹ́ ń sáré ṣépè fún mi, alábòsí ló pọ̀ jù nú yín, ọ̀tá Markazi ní yín, ọ̀tá mùdúlù Markazi ní yín. Kí ló dé pé tọ́rọ̀ mímọ̀ bá délẹ̀, Al-Mustapha Talha Ash-Sha'iyu wa huwa alladhi kó wá máa já sí pé yudafi'u amma yuqal anil mudir min aqwali ar-radhila, òun ni wà máa dá ọ̀rọ̀ burúkú táwọn kan bá sọ padà, òun ni ó tún máa ṣe ìdìfà fèsì ọ̀rọ̀ yín. Al-Mustapha Talha Ash-Sha'iyu wa huwa laysa markazi, laysa markaziyan, kìí ṣe markazi o. Ẹ wá wo hadadu tulab min al-markaz wa min furu'i al-markaz yaskutun al-umur al-ilmiyya. Tọ́rọ̀ mímọ̀ bá dé wọ́n sì dákẹ́. Ara wọn díẹ̀ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn díẹ̀ yẹn náà wọ́n direct sínú markaz. A máa rí wọn bí irú àwọn Sheikh Al-Manfaluti, àwọn àmì tó yẹ pé markaz náà ni Sheikh Suleiman Ibrahim, bí irú àfáàwó tí máa lòun Sheikh Adam, ẹ máa ríru àwọn asáàdà, irú àfáwò ní Kùránì, gbogbo wọn tó yẹ pé ní minal furu, minal furu wọ́n pọ̀ bẹ́ẹ̀. Al-Khalili onímájìsí, Adam Mas'ud, àwọn ọmọ wẹ́wẹ́ tó já sí pé nínú markaz làwọn èèyàn ti wá direct. Ara àwọn èèyàn alimẹ́ẹ̀tù, ṣé wọ́n kú ni? Limasa sákàtú, kí ló dé tán máa ń dákẹ́? Kí wá láǹfààní orin tí wọ́n máa kọ pé Sheikh Adam ní ista'iddu lin-nida, tí gbogbo wọn bá fẹ́ ṣe ṣàádà lónìí, wọ́n lórí mi tí wọ́n ní ista'iddu lin-nida, ìhìyà abutọ́lá ilmi ddini qad ana nidalu, ista'iddu lin-nida, idhabun fil ardi kal-ashbali wa mudun la tubalu, ista'iddu lin-nida, alimu an-nasa uluman laysa yadriha ar-rijalu, alimuhum annakum Fil ilmi aqtabun jibalu. Níbo làwọn èèyàn forí yẹn sí tó fọ́ ajá sí pé àwa máa rí ọmọ Markaz, furuul Markaz, látara ọ̀tẹ̀ ìkórìíra tí wọ́n gbìn sí wọn lẹ́mìí lára mudirul Markaz, tí wọ́n súnmọ́ mudiru látara tán fẹ́ jẹ àti tán fẹ́ jẹ, àwọn náà wà máa sọ tí ò dá lẹ́yìn mudirul Markaz. Tán bá sì dọ́dọ̀ mudirul Markaz, wọ́n ni ààrùn gbogbo orú yín tẹ́ rí bẹ́ẹ̀ ẹ̀ ní lẹ́yìn, torí pé èwo lẹ̀ tán. Bẹ́yìn ó bá jọ ṣàká kójọ ṣàká, bẹ́yìn ó bá jọ ṣoko kójọ ṣoko. Àwọn ọmọ kéékèèké ó máa bú mudirul Markaz lórí tó ń já sí pé alhaqqu ma'al mudir, òdodo ọ̀rọ̀ yẹn ń bẹ pẹ̀lú mudirul Markaz. Aṣọ tírànù ni àbí agbádá ńláńláńláńlá pẹ̀lú iṣẹ́ ńláńlá tá a fẹ́ máa wọ̀ yìí náà ló kó sí wa nù làákàyè. Ẹ wá máa gbọ́ ọ̀rọ̀ kọ̀rọ̀ tọmọ yẹn ń sọ sí mudirul Markaz lórí ọ̀rọ̀ tó já sí pé àwọn àfa àwọn ya aláìmọ̀kan lórí ẹ̀. Máa gbọ́ Abu Rahima ahyana kayfa yatakallam anil mudir. Máa wúrú Abu Rahima gbà mí, máa wúrú àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ téèyàn ò gbọ́dọ̀ mọ́ dárúkọ wọn torí pé wọ́n sínú ayé, òdí ayé náà wà. Gbogbo yín bò lẹ́wà. Àfáà kan náà tún máa ń sọ̀rọ̀ dáadáa báyìí, mi ò mú kọ́ wọn, ara wọn díẹ̀ sáwọn àwọn yẹn nìkan ni wọ́n nímọ̀. Kódà ẹlòmíì ìmọ̀ kọ́ lòun fẹ́ lò, kókò dá ìsì ọ̀rọ̀ padà ni. Ẹ̀yin tẹ́ wá nímọ̀ nǹkan, ẹ̀ẹ́dẹ̀ dákẹ́ ẹ̀ ní sọ̀rọ̀. Wọ́n wá ń kàn dẹ́ Mudirul Markaz lórí ọ̀rọ̀ tàráwì. Stáǹdì mùdírù sí ní pé tàráwì èé ṣe súnà nẹ́bì, súnà tó sọ̀hábà ni. Kódà kọ́ọ̀lẹ̀ sọ fún wa lọ́dọ̀ ọmọ Umar radiyallahu ta'ala anhu tí bàbá rẹ̀ gbé tàráwì kalẹ̀ pé ẹni tí ń bá ń kí tàráwì àkẹ́tẹ́kẹ́tẹ́ ló folúwa rẹ̀ wé ẹni tí ò ní làákàyè, pé ẹni tán dẹrù lélẹ́yìn ń sì ká fún ọ nísìn. Ká lè mọ̀ pé ìmọ̀ràn tá a gba Mudirul Markaz ń padà wá mú wa, òótọ́ ọ̀rọ̀ tá a sọ fún wọn. Jájọ lọ sínú tíra ọ̀rọ̀ tí Mudirul Markaz yẹn sọ yẹn, àwọn ọ̀rọ̀ tí Mudiru ti sọ á máa mú wọn wá. Kí ló dé tá a fi ń dákẹ́? Ṣówó tíra láàní tá a lè ka ní tàbá lè lọ Markaz ká lọ ka tíra ní maktaba ń bẹ̀ ni. Torí pé àwọn àfọ́ ọ̀pọ̀ àwọn àfọ́ àtà lọ ń bà ní nílé, wọ́n ní ẹ má dá Mudirul Markaz lóhùn, wàhálà rẹ̀ pọ̀, sóhun nìkan ní gbogbo ohun tí iṣẹ́ ti ṣe kàádá máa ń ṣe ló kàn fẹ́ ní ó bàjẹ́. Àwọn èèyàn tó sọ bẹ́ẹ̀. Ìjọba tó wọnú Markaz, àwọn náà tó dé, wọ́n ní ahya Allahul mudir, inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ̀ ń sọ nǹkan mi lẹ́yìn, ẹ wàá gbé ojú mi dé gbangba. Naam, kí n tó wá mú òótọ́ ọ̀rọ̀ tí mo ní ká sọ fún Mudirul Markaz nípa tarawih tí Mudirul Markaz sọ, táwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ tí wọ́n jáde àtàwọn sàlàfíà àtàwọn òpònú dìdìríyà tó ń pera wọn ní wàhábíyà sàlàfíà àwọn dìdìríyà, so tí wọ́n mọ́ ń táyé ń sọ tó jẹ́ pé wọ́n kàn kéèjì làákàyè wọn síbì kan. Ẹ wá jájọ lọ sínú tíra. Tíra tí mo fẹ́ yẹ̀wò yìí, wọ́n ń pe tíra náà ní Badayi Usonaya fi Tartibi Sharaya tí a fáwa al-Imam Alauddin Abi Bakr bin Mas'ud al-Kasai. Afá súnnà ni o. Tó bá ka tíra àwọn yìí, mi ò fẹ́ kọ́rọ̀ yẹn gùn, kẹ́kẹ́ mọ̀ pé ẹ̀yin ọmọ Markaz ẹ̀ ń sùn, Ọlọ́run sì bí yín léèrè. Tó bá yẹ pé Mudirul Markaz ṣe ń ju ọ̀rọ̀ mímọ́ ẹlẹ̀, làwọn èèyàn náà ń jáde pẹ̀lú ọ̀rọ̀ mímọ́ láwọn kìbáà àtàwọn sìgáàr, kò ní máa jọ pé tí Mudiru ń sọ ni Mudiru kan ń sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu ni. Tíra tí mo sọ yìí, lọ wo volume 2, kó lọ wo page 274, ẹnu bí tí mo fẹ́ lò ń bẹ̀ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ súnnà. Wọ́n ní wa amma alladhi huwa sunanu sọ̀hábà, ṣóorí yìí tó já sí pé súnnà àwọn sọ̀hábà ni, kìí ṣe súnnà nẹ́bì, fa salatu tarawih Fi layali Ramadan, òun náà làwọn ẹ̀rùn tàráwih àkísinmilera wọn tá a máa ń kí láwọn alẹ́ Ramadan ni. Súnnà àwọn sọ̀hábà ni, kìí ṣe súnnánù sọ̀hábà, kìí ṣe súnnà ànábì ò tí ìgbọ́n kankan. Wal kalamu fi salati tarawih fi mawadi' fi bayani waqtiha wa fi bayani sifatiha wa fi bayani qadariha wa fi bayani sunaniha wa fi bayani annaha idha fatati an waqtiha hal tuqda am la. Wọ́n wá ń kà sínú tírà yẹn, tàráwì yìí a ti sọ̀rọ̀ ẹ̀ láwọn àyè ibì kan, àlàyé lórí wípé àsìkò wo ni, àlàyé lórí pé báwo la ṣe kí, àlàyé òdiwọ̀n wo ni, mélòó ni, àlàyé lórí pé súnánú ẹ̀, àlàyé lórí pé tó bá tiẹ̀ wá bọ́ mọ́yàn lọ́wọ́ lásìkò rẹ̀, ṣé yóò dá a padà ni tàbí kò ní dá a padà. Nínú tírà tí mo ń kà yìí, wọ́n jí ó yí wa pé tírà súnnà ni o, at-tarawihu sunnatun, ìntẹ́ ń pè ní tàráwíhù yẹn o, ìrun tàráwì súnnà ni o, illa annaha laysat bi sunnati rasulillah. Ìyàtọ̀ tó kàn wá ń bẹ̀ ni pé kìí ṣe súnnà òjíṣẹ́ Ọlọ́run. Ẹ wá dákun, ọ̀rọ̀ wo ni Mudirul Markaz dá? Àwọn kan ni pé mi ò follow lecture Mudiru púpọ̀ nínú Ramadan torí àwọn ṣígàlì, bọ́ táwọn nǹkan ń ṣí ẹ̀ ni ẹ̀ẹ̀kankan ni mo máa ń ráàyè wò, bọ́ èyí táwọn ọmọ kọ́ wọn yẹn tó bá gbé wá tí èèyàn bá ṣí ẹ̀, àwọn máa ń fẹ́ popular, wọ́n sì ń fẹ́ kéèyàn wò ó. Àwọn ọmọ kọ́mọ yẹn tí ẹ mọ̀ pé wọ́n mọ̀ nǹkan kan tó fẹ́ ṣe kọjá pé wọ́n kàn fẹ́ máa fa àwọn àfáà láṣọ ya. Àwọn ọmọ kéwú náà sì jókòó pé káṣọ àfáà ò ya, wọ́n ya aṣọ tí kódà wọ́n rìn yín ní òwò lọ́la. Gbogbo ọmọ tí ń bá ń retí pé káfà rẹ̀ ó tẹ́ kọ́ rìn àfáà ní òwò tó tún wá ń bá àwọn ọ̀tá yẹn ṣe papọ̀, yóò padà rìn òwò kẹ́yìn ayé. Kò fẹ́ rìn Ọlọ́run àtànẹ́bì ní òwò. Ìwọ fún rẹ̀ tó gbọ́ atarawihu, gbọ́ orúkọ tíra tí mo sọ fún ẹ o, Bada'i'u Sana'i fi tartibi alhe ash-shara'i, tíra àwọn àfà súnnà ni. Atarawihu sunnatun, tarawihu súnnà ni o. Kí náà ń pè ní súnnà? Àṣà ni. Illa annaha laysat bi sunnati rasulillah. Ẹnu yàtọ̀ tí ń bẹ ń bẹ ò kọjá wípé kìí ṣe àṣà tánàbí máa ṣe, kìí ṣe ìlànà tánàbí máa tọ̀. Tó bá lọ wọ́n mẹ́ ó rí pé àtàràwí sunnatun illa annaha laysat bi sunnati rasulillah. Wọ́n ní kí nìdí? Wọ́n ní la'anna ọ̀rọ̀ tá wá sọ yìí, fa hiya sunnatun kadha rawa al-Hasan an Abi Hanifa annahu qala, Abi Hanifa sọ fún wa pé al-qiyamu fi shahri Ramadana sunnatun la yanbaghi tarkuha, ìlànà kẹni tí ó lẹ́tọ̀ọ́ kéèyàn máa fi ilẹ̀ lọ́dọ̀ tàwọn. Wọ́n ní wa kadha ruwiya an Muhammadin annahu qala, bí wọ́n ti gbà á wá látọ̀dọ̀ Muhammad nù ni, kì í ṣe Muhammad àná Muhammad, àwọn tá ń sọ̀rọ̀ wọn yìí ni ó kọ́ọ̀lá kó sọ wípé àtàràwíhù sunnatu sọ̀hábà, tàràwí tẹ́ sọ yẹn súnnà kẹni tó yẹ pé àwọn sọ̀hábà ló dálẹ̀. Àtàràwíhù sunnatun illa annaha laysat bi sunnati rasulillah. Tàràwí súnnà nílòótọ́, àmọ́ kìí ṣe súnnà òjíṣẹ́ Ọlọ́run, bó ṣe wà ń bẹ̀ nìyẹn. Wọ́n ní anna sunnata rasulillah, torí tó bá ń jẹ́ súnnà ànẹ́bì ma wazaba alayhi, òun ni tá nẹ́bì máa ṣe ní gbogbo ìgbà. Walam yatruku, tẹ́ẹ̀lera nẹ́bì kó fi ilẹ̀ láì má ṣe, illa marratan, bóyá lẹ́ẹ̀kan péré, aw marratayn nínú sẹ̀mí ẹ̀, tàbí ẹ̀ẹ̀mejì péré, li ma'na min al-ma'ani. Wa rasulullahi ma wazaba alayha, ànábì Muhammad ò mú tàràwíhù nírun tó wọ́n máa kí tí ó tẹ̀pẹ̀lẹ̀ mọ́. Bal aqamaha fi ba'di al-layali, bí kìí ṣe pé àwọn èèyàn máa kí, ó kàn kí láwọn òru kan tí ò tó nǹkan. Ruwi annahu sallaha laylatayn bi jama'a, wọ́n lóru méjì péré lànàbì fi kí, thumma taraka, lẹ́yìn yẹn ló fílẹ̀ tí ò kí mọ́. Faqala akhsha an tuktaba alaykum, ẹ̀rù ń bà mí kó má lọ di tí wọ́n sọdọ̀ rán yẹn máa yín lọ́wọ́. Lọ́wọ́ tíra tí mo kàkálẹ̀ yẹn, owó bá ọ̀rọ̀ yẹn mẹ́. Ìyẹn túmọ̀ sí pé fakanat sunnatu sahaba, ìyẹn túmọ̀ sí pé Lakinna sọ̀hábà wadhabu alayha, àwọn sọ̀hábà tẹpẹlẹ mọ́, fakanati sunnati sọ̀hábà, ló fi ń jẹ́ pé súnà àwọn sọ̀hábà ni. In tí mùdírù ń sọ nìyẹn o, tí wọ́n ní farabalẹ̀ o. Jẹ́ àtún lọ wo tíra mi tí wọ́n ń pè ní Dosturul Ulama aw Jami'ul Ulum, Dosturul Ulama aw Jami'ul Ulum tí a fáwọ́ Alqadi Abdulnabi bun Abdulrasul Al-Ahmed. So ní tó bá wo eléyìí lọ́wọ́ nú volume 2 bákan náà, afáwa ń ka ọ̀rọ̀ súnà, wọ́n ní asúnà ala naw'ayn, in tá ń pè ní súnà ọ̀nà méjì ló pín sí. Súnà lil huda, súnà tó jẹ́ tí mọ̀nà gangan tó wá láti inú Al-Qur'ani fún Ànábì tánàbì máa ṣe, wà súnà nù zawahid, àtàwọn súnà kan tó jẹ́ pé addition ni àwọn èèyàn kan fi kún ni. Wọ́n wá ní amal awwal, sórí àkọ́kọ́ ni huwa ma wazaba alayhi annabi, òun ni tá nàbí ò lè ṣe kó má ṣe, ala sabilil ibada, lórí kó fi ń sin lọ́hun, aw takmilan lil hidaya, tàbí láti fi pé ìmọ̀nà, ma'a tarki ahyana, àmọ́ nígbà míì ànábì lè mí sí ẹ̀, kal jama'a, bí ìrun jama súnà ni, wal adhan, bí ká pèrún súnà ni, wal iqama, bí ká ṣe kọ́mọ̀ súnà ni. Wa hukmuhu as-sawabu bil fi'l, ìdájọ́ tó sì ń bẹ fún ni pé tí èèyàn bá ṣe ẹ̀san ń bẹ, wa jasa'ul isaha ma al-karaha, a sì mọ̀ pé ẹ̀san burúkú mẹ́ pẹ̀lú pé akórira kéèyàn fílẹ̀ kó má ṣe. Mi ò fẹ́ lọ gúngùn bẹ̀. Nínú tíra tí mo ń sọ yìí, wọ́n padà wá sọ̀rọ̀ ń bẹ̀ débi pé wọ́n ní wa amma hukumu sunna, ìdájọ́ ń tà ń pè ní sunna gangan, fa huwa in kana fu'ilun, tó bá já sí pé ìṣe kan wazaba alayhi Rasulullah, tá nàbì tẹpẹlẹ mọ́ tí ò lè ṣe kó má ṣe, mithlu tashahhudi fi salat, bí ká máa ṣàtáyà lórí irun, wà sunan wà rawatib, bí ká máa kí àwọn nàwáfílù tá ń kí lẹ́yìn irun ni tá máa ń tó tẹ̀lé irun, yandubu ila tahsilihi, tó yẹ pé yundab ila tahsilihi, wọ́n fẹ́ ká máa ṣe, wa yulamu ala tarki, táwọn èèyàn dẹ̀ máa ń gbà kò dá kó má máa ṣe náfílà. Wọ́n ní wa kullu fu'ilin, gbogbo ìṣe kan, lam yuwadhib alayhi bal tarakahu fi halatin kat-tahara likulli salatin wa takrar al-ghusl fi a'da'i al-wudu wa at-tartib fi al-wudu fa innahu yundabu ila tahsilihi walakin la yulamu ala tarkihi wala yul'aqu bi tarkihi wizrun. Àwọn kan bẹ̀rẹ̀ pé ẹ̀ lè sọ pé yẹn dẹ́ṣẹ̀ lórí ẹ̀, gbogbo tó bá ń já sí pé ànábì èé ṣe kìí tẹpẹlẹ mọ́, bóyá láwọn kankan ó lè ṣe, bóyá ànábì ó máa ń ṣàlù àlá fún gbogbo orun kankan, tàbí kó máa para àlù àlá láwọn oríkèríkè ara, tàbí kó máa tó àlù àlá léra wọn, irú eléyìí wọ́n ń fẹ́ kí èèyàn ṣe. Àmọ́ wọn kì í bú ẹni tí ò tó léra wọn, wọn kì í bú ẹni tó fi ilẹ̀. Lápèjú ẹdẹ́ pé ó nírun, ó ṣàlù àlá ní zúrì, ó wá dásìkò asìrì, àlù àlá yẹn ò já, ó wá fẹ́ fi kírun, á lè bú, á lè bá wí. Àmọ́ bí tí mo ń lọ ní pé wà á mọ̀ tàràwih fi Ramadan, àmọ́ ká máa kírun tàràwih inú Ramadan, fa innahu sunnatu sahaba, súnà àwọn sahaba ni o, ọ̀dùn àwọn sahaba ni o, radiyallahu ta'ala anhu, idh lam yuwadhibu alayha Rasulullah, torí pé jíṣẹ́ Ọlọ́run ò mú ní intí tẹpẹlẹ mọ́, bal wadhaba alayha sahaba, àwọn sahaba ni wọ́n sọ di tí wọ́n tẹpẹlẹ mọ́ lọ́dọ̀ ara wọn. So ìyẹn túmọ̀ sí pé kìí ṣe súnà ànẹ́bì, kìí ṣe súnà ànẹ́bì. Jẹ́ kí n tó kú mẹ́ torí mi ò fẹ́ kálàyé mi pọ̀. Tó bá lọ ka tírà kan tí wọ́n ń pè ní Tabyinul Haqa'iq nínú volume 1 tó ń jẹ́ ṣẹ́ríù fún Kanzu Daqa'iq, kó lè mọ̀ pé Mudirul Markaz èèmọ̀ ni, ìmọ̀ ni, ó ti rí ń tọ́pọ̀ àwọn àfá òrí láwọn àfá tí wọ́n ń pèrà wọn láfà ńláńlá Yorùbá, àfá mi àfá newspaper, àfá mi àfá magazine, àfá mi àfá ẹlẹ́tanú, àfá mi ẹ̀fá manhaj, tí ẹ pé yóò ṣẹ̀ṣẹ̀ lọ́mọ ẹgbọ́n tí kúnnà òsè mí ní tó sọ ní àbẹ́nìkan newspaper lèmi máa kà. Nínú tíra yìí náà wọ́n ní atarawihu sunna, tàràwíhù tẹ́ ń sọ yẹn ojú ọ̀nà kan ni, sunna kan ni, illa annahu laysat bi sunnati nabi, ìyàtọ̀ tí ń bẹ́ẹ̀ ni pé kìí ṣe sunna nabi. Kí wá lọ́rùn tí Mudirul Markaz dá táwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ yẹn fi bọ́ta àtàwọn kanú àfá wọn pé ṣé wọn rẹ̀ tó lè bá fà wọn so tọ́rọ̀, wọ́n wá sọ bàbá tí ń wí nǹkan rí, wọ́n sọ dẹni tí ń wí nǹkan mi.
Ẹ̀yin nu Ọlọ́run. Ìyẹn túmọ̀ sí wípé mi ò fẹ́ lọ púpọ̀ lórí yẹn náà. Tún lọ katira tí wọ́n ń pè ní Bàdáyé Òsọ̀dáyẹ̀ fi Tartibi Ṣàráyìn, ó rí pé mo ti sọ mẹ́. Lọ bá mi ka péèjì 274, ó bá ọ̀rọ̀ yìí ń bẹ̀. Ó ní wà á mẹ́lẹ́dì huwa súnà sọ̀hábà, èyí tó jẹ́ súnà tàwọn sàábé, fasalatu tarawih fi layali Ramadan, kama kí irun Ramadanu tí wọ́n ń pè ní tarawih ní wal kalamu fi salati tarawih mawadi. Ìyẹn pé súnà ànábì kọ́ wò, súnà àwọn sàhábà ni. Náà ó rí pé mo ti dárúkọ Tabyinul Haqa'iq tí mo ti ní kó lọ́ọ̀ká. Náà ó rí pé àwọn tíra yìí tí mo dákọ fún ẹ̀ sórí pé ó ti jẹ́ ká mọ̀ yìí pé Mudirul Markazi mọ́ tí wọ́n ń wí, wọ́n yìí kàn sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu kákọjọ mọ̀ bẹ́ẹ̀. Kí wá ní Abdullahi ọmọ Umar tó wá pé ẹni tí ń kí tàráwí, ìbò ló sì lẹ́tọ̀ọ́ kéèyàn ti kí? Ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ ní irú èèyàn bẹ́ẹ̀. Ó pè irú èèyàn bẹ́ẹ̀, ó pè ní kẹ́tẹ́kẹ́tẹ́. Naam, wá jẹ́ àjọgbọ́ tí ò ní máa jẹ́ mi nìkan. Alhamdulillah ala hayatil mudir, Ọlọ́run jẹ́ kí mudir túbọ̀ pẹ́ dáadáa. Wá gbọ́n tí mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àbúrà yìí mọ́ tún rọ̀rọ̀ sọ torí irú tí máa dùn rẹ̀ yìí pé Al-Mubaraki yóò máa kó tí àwọn musannafat, musannadat, yóò máa kó tí àwọn sunan. Kò sí súnà lọ́dọ̀ yìí, ọ̀dọ̀ Mudirul Markazi ní súnà wà. Ìdí nìyẹn tó fi lẹ́tọ̀ọ́ ká bá wọn sọ tí ń jò tọrọ, ó sì padà gbó tọrọ náà. Tabalọ́ka al-Musannaf libna Abi Shayba, tabalọ́ka al-Juz'u al-Khamis volume 5, ó rí pé tabalọ́ka page 162 wà lọ gbọ́n tàn sọ bẹ̀. Naam, ìdájọ́ man kana la yaqumu ma'a an-nasi fi Ramadan, ẹni tí kìí dúró báwọn èèyàn kí tàráwí nínú Ramadan, tó bá lọ wo adi 7924, ó bá ń tí mo ń sọ yìí mẹ́. Ó ní haddathana Abubakar qala thana ibn Numair qala thana Habibullah aw Ubaydullah bun Umar an-Nafi' wà gbọ́n tó sọ. Wọ́n ní an ibn Umar annahu qala, wọ́n ní Ibn Umar tí wọ́n ní bàbá rẹ̀ Umaru gangan ló dá tàráwíù kalẹ̀ káwọn èèyàn máa kí ní jàmá pẹ̀lú ara wọn, látara páwọn èèyàn ń kí lọ́tọ̀ọ̀tọ̀ kó má máa jẹ́ tẹ̀ṣùwíṣù kẹ́nìkan má máa dí ẹnìkan lọ́wọ́. Ọmọ Umaru gangan tó jó òun gan ló jẹ́ni tó gbìyànjú kan lè kó àdísù jọ. Wá gbọ́n tó sọ. Wọ́n ní annahu kana la yaqumu ma'a an-nasi fi shahri Ramadan, kì í máa báwọn èèyàn dúró máa kí tàráwì nínú oṣù Ramadan, kì í máa dúró bá wọn kí. Ó rí pé Ibn Umar yìí ṣáwà pè ní ombídíà ni. Ó ní qal wa kana Salim wal Qasim, Salim àti Qasim la yaqumani ma'a an-nas, àwọn náà kì í máa báwọn èèyàn dúró kí tàráwì ní mọ́ṣáláṣí. Wọ́n wá ní haddathana Waki' an Sufyan an Mansur an Mujahid. Mujahid wá ní qal sa'ala rajulun buna Umar, arákùnrin kan wá béèrè lọ́wọ́ Abdullahi ọmọ Umar wípé aqumu khalfa al-imami fi shahri Ramadan, ṣé tó bá ti ń dínú oṣù Ramadan kó o lè mọ̀ pé bídá ní tàráwí lọ́dọ̀ tiẹ̀. Ó ní aqumu khalfa, ọmọ Abdullahi ibn Umar ní o, ó ní aqumu khalfa al-imami fi shahri Ramadan, ṣé mi náà lè máa bá wọn dúró lẹ́yìn imam nínú oṣù Ramadan, máa bá wọn kí tàráwí? Faqal, ó gbọ́n tí ọmọ Umaru sọ fún, ó ní tanusta ka annaka himarun, ṣe ló ń sọ̀rọ̀ bíi pé kẹ́tẹ́kẹ́tẹ́ ní ẹ́, ó ṣe dúró báwo? Ó ń sọ̀rọ̀ bíi kẹ́tẹ́kẹ́tẹ́, káwọn èèyàn kan dá kíní kan lẹ̀, kán dẹ̀ dẹrù lé ẹ lórí, kí wọ́n náà sì máa tẹ̀lé wọn. Mo fẹ́ mọ reaction àwọn èèyàn mi níbẹ̀ yẹn. Ẹ dákun, ẹ gbọ́ o.
Ẹnìkan lọ bí ọmọ Umaru léèrè. Umaru yìí ló gbé tàràwíwì yìí kalẹ̀ o, pé àkúmù khalfal imami fi ṣáàrí Ramadan, ṣé tó bá dínú oṣù Ramadan, ṣé kémi náà máa bá wọn dúró lẹ́yìn ìmáàmù tí ń kí tàràwí? Faqala tanusta ka annaka himarun, ṣe ni wọ́n náà ń sọ̀rọ̀ bíi pé kẹ́tẹ́kẹ́tẹ́ ni ọ́, ẹni táwọn èèyàn kan dẹrù lé lórí, tóun náà kàn ṣe kíni, tóun náà kàn kí ẹrù náà mẹ́lẹ̀, tó sì ń ru ẹrù náà, tó ń ru ẹrù náà lọ. Ibnu Umaru fi ẹni tí ń bá wọn kí tàràwí lẹ́yìn ìmáàmù, ó fi wé kẹ́tẹ́kẹ́tẹ́, torí pé ó mọ̀ yí pé kìí ṣe pé ń tọ́lọ̀ ń pa láṣẹ kìyàmù. Mùdírù ní ìyàtọ̀ ń bẹ láàrin tàràwí àti kìyàmù lẹ́yìn. Kìyàmù lẹ́yìn yàtọ̀ sí tàràwí. Kìyàmù lẹ́yìn lànàbì máa ṣe fi kulli laylatin, nínú gbogbo òru, imma fi Ramadan wà aw fi ghairihi, ìbá jẹ́ nínú Ramadan, ìbá jẹ́ ńlẹ̀ òfó. Níyàwó Aisha radiyallahu ta'ala anha fi sọ fún wa, ń bẹ́nu Bukhari, ó sì wánú àwọn tíra mi, ó ní ma kana Rasulullah sallallahu alayhi wa sallam yazidu fi Ramadan wala fi ghayrihi ala 11 raka'a. Ó lánàbì nílẹ̀ òfó àti nínú Ramadan, gbogbo náfílà òru tí máa ń ṣe kìí lé kúrò ní rákà 11, kìí lé kúrò ní rákà 11. Báwo ni ó ṣe wá ń jẹ́ rákà 11? Yóò máa kí sọ̀látù léìlì rẹ̀, yóò máa jẹ́ rákà 8 pẹ̀lú ìjókòó mẹ́rin. Yóò wá kí ṣọ̀pẹ́ èyí ò ti di mẹ́jọ, yóò wá kí wítìrì, yóò jẹ́ mẹ́ta. Báwo ní ṣe ń kí wítìrì ní? Wítìrì yóò jẹ́ pẹ̀lú òpó mẹ́ta, tàṣáùdù kan, sálámà ẹyọ kan. Tí ó bá máa kí rákà àkọ́kọ́, wọ́n ní yóò lo Suratul A'la tí ń jẹ́ sabbih isma rabbikal a'la. Tí ó bá kí àyà kejì, yóò lo kúlíyà ayyuhal kafiruna, kò ní jòkó kó sálámà, yóò wá di lórí ẹlẹ́ẹ̀kẹta, yóò wá ké kúlú wallahu ahad, yóò ṣẹ̀ṣẹ̀ wá sálámà, yóò fi ṣe wítìr lórí kìyàmù léìlì ẹ̀. Mùdírù ní kìyàmù léìlì yàtọ̀ sí tàràwí. Lọ́mọ tí ya rẹ̀ ti fabẹjọ́ náà yẹn ló bọ́ ta ló ń pariwo pé á ṣé bí wọ́n ti máa wo bàbá tòun níran rèé tí ó máa ṣe bí ń ṣe ń ṣẹlẹ̀ pẹ̀lú irú wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mùdírù ò sì ní sọ̀rọ̀ illa bil ilmi wal ma'rifa. Mùdírù kì í sọ̀rọ̀ àyàfi pẹ̀lú mímọ̀ àtàmọ̀dájú àti ìmọ̀ Ọlọ́run. Ọlọ́run sì ní máa darí wọn, wallahi Ọlọ́run ní máa darí wọn. Ẹ̀yin ẹ gbọ́, kìyàmù léìlì ń bẹ ní Al-Qur'an tọ́lọ̀ ní wa mina léìlì fata'ajjadi nafilatan laka asa an yab'athaka rabbuka maqama mahmuda. Ta'ajjudu nìyẹn fánàb Muhammad khassa. Tẹ́lómi bá sì fẹ́ ṣe kò sí tó burú mẹ́. Amma kìyàmù léìlì wa mina léìlì fata'ajjadi bihi nafilatan laka, a lè sọ pé tàájùdù yẹn náà òun náà ni kìyàmù léìlì, kìyàmù léìlì yẹn náà òun náà ni tàájùdù, torí kò sí tó ń jẹ́ tàájùdù kọjá ìdárunmọ́jú. Ìdárunmọ́jú yẹn lè jẹ́ náfílà, ó lè jẹ́ kìráàtùl Qur'an, ó lè jẹ́ ìmá rántí Ọlọ́run, ó lè jẹ́ ìmá tọrọ àforíjì. Kìyàmù léìlì náà ni ó yàtọ̀ sí tàràwẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kàndẹ́mù bàbá yìí lórí tó sọ. Nígbà ẹni wá lọ bí ọmọ Umaru léèrè wípé àkúmù khalfal imami fi shahri Ramadan, ṣé mi náà lè máa dúró bá wọn kírun lẹ́yìn ìmáàmù tí ń kí tàràwì ní oṣù Ramadan? Faqala tanusta ka annaka himaru, ṣe ni wọ́n náà ń sọ̀rọ̀ bíi pé kẹ́tẹ́kẹ́tẹ́ ni ọ́? Ṣùgbọ́n bí kẹ́tẹ́kẹ́tẹ́ tán bá ti dẹrù lé lórí, ó ń lọ náà ni, ó ń lọ náà ni. Naam, wọ́n tó wá ní haddathana Waki' an Sufyan an Abi Hamsata an Ibrahim qala law lam yakun ma'i illa suratan aw suratani la'an uraddidahuma ahabbu ilayya min an aquma khalfa al-imami fi shahri Ramadan. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run jẹ́ kí Mudir Markaz ó túbọ̀ pẹ́ o, Ọlọ́run jẹ́ ó túbọ̀ pẹ́ o, Ọlọ́run jẹ́ ó túbọ̀ pẹ́ o. Àfáà yìí ní Wàkíhù sọ fún wa, àfáà Abdurrazzaq nínú Musannaf fún wọn, wọ́n ní lẹ́nu Sufyan, látẹnu Àbí Hamza, látọ̀dọ̀ Ibrahim, ó ní law lam yakun ma'i, tó bá já sí pé mi ò mọ̀ nǹkan kan nínú Al-Qur'an Tí mi ò mọ̀, tí mi ò ní ní mímọ̀, illa suratan, kọjá súra kan, aw suratani, tí mi ò mọ̀ kọjá súra méjì, la'an uraddidahuma, kí n máa ka súra méjèèjì yẹn, kí n máa dáka, kí n máa para rẹ̀ lémi nìkan fúnra mi. Ó ní ahabbu ilayya min an aquma khalfa al-imam fi shahri Ramadan. Ó tẹ́ mi lọ́rùn ju kí n wá lọ dúró sẹ́yìn ìmáàmù kan kó lóun kírun tàráwí àfáwọn èèyàn nínú oṣù Ramadan. Mi rò pé ń gbọ́n tí mo ń sọ yìí. Haddathana Isa nínú tíra musannaf kan náà, wọ́n ní haddathana Isa bin Yunus anil Amash qala kana Ibrahim. Ṣẹ́rí àfá Ibrahim tó sọ̀rọ̀ yìí, àfá tó sọ̀rọ̀ tán yìí pé law lam yakun ma'i, kódà kí n má mọ̀ nǹkankan nínú ìgbésí ayé mi, illa suratan aw suratani, yàtọ̀ sí súra kan tàbí súra méjì, láàní úrọ̀ dídáhù mọ́, kí n máa jókòó fúnra mi lémi nìkan, kí n máa pàrà súra méjèèjì lọ pàrà bọ̀, ahabbu ilayya min an aquma khalfa al-imami fi shahri Ramadan. Ó dá, ó sì tẹ́mi lọ́rùn ju kí n wá lọ tò lẹ́yìn ìmáàmù kan nínú Ramadan kí ní mò ń kí tàràwíhù lẹ́yìn rẹ̀. Ẹ wá wo tó wá fọ́n ní pé àfáwà Isa ibn Yunus anil Amashi, wọ́n láfa Ibrahim tó ń sọ̀rọ̀ yìí, kánà Ibrahim ya ummuhum fil makutuba, òun ló ń kírun ọ̀ràn èèyàn fáwọn èèyàn mọ́sáṣí, òun ni ó kírun sọ̀látùl fájìrì fún wọn, òun ni ó kí sọ̀látùl zuhur, òun ni ó kí sọ̀látùl asir, òun ni ó kí sọ̀látùl Maghrib, òun ni ó kí sọ̀látùl ìṣà. Tó bá wá di sọ̀látùl tàràwí, yóò gbọ̀nà lé lọ, yóò wá máa sọ fáwọn èèyàn wípé kódà law lam yakun ma'i illa suratun aw suratani, kódà kí nǹkan kan má kù fún mi nínú ìgbésí ayé mi nínú súra al-Qur'ani kọjá súra kan tàbí súra méjì, la'an uraddidahuma, kí n lọ máa dá nǹkan mi kà lákàtúnkà, ahabbu ilayya min an aquma khalfa al-imami fi shahri Ramadan. Ó tẹ́ mi lọ́rùn ju kí n wá lọ tò lẹ́yìn ìmáàmù kan nínú oṣù Ramadan kí n ní mò ń kí tàràwí. Àfáà tó sọ̀rọ̀ yìí, Isa ibn Yunus anil Amashi sọ fún wa pé kana Ibrahimu ya ummuhum fil maktubati, òun ló ń kírun ọ̀ranyàn fún wọn, wala ya ummuhum fi salati Ramadan. Àmọ́ tó bá ti di ìrun pé wọ́n fẹ́ máa kírun náfìlà Ramadan ni, kò ní kírun fáwọn èèyàn. Wà Alqama àtàlùkọ́mọ̀ náà, wal Aswad, Aswad náà, àwọn náà máa kírun ọ̀ranyàn fáwọn èèyàn. Àmọ́ tó bá ti di tàráwì, oníkálukú wọn, wọ́n disappear, wọn ní kí. Wọ́n wá ní haddathana Abu Khalid al-Amar an al-Amashi qala kana Ibrahim wa Alqama la yaqumani ma'a an-nasi fi Ramadan. Ibrahim àti Alqama yìí, wọn kì í máa dúró báwọn èèyàn kí tàráwì nínú oṣù Ramadan. Àdísù yẹn ni mò ń kà yẹn. Haddathana Qutb ibn Abdullah Abu Mari an Nasr al-Muallim qala haddathani Umar ibn Uthman sa'altu al-Hasana, ó ní mo bi Hasan léèrè, fakultu ya Aba Sa'id, ó ní mo ní ìrẹ́ baba Sa'id, yaji'u Ramadan aw yahduru Ramadan, mo ní Ramadan ó ti bẹ̀rẹ̀ tàbí ká ní Ramadan ti dé, fayakumu an-nasu fil masajid, àwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí ní máa ṣàìsúnnú mọ́sáàsí, wọ́n láwọn ń kí tàràwí, fámà tààrọ̀, kí ni tẹ́ fẹ́ sọ sí? Ògbọ́n táfà sọ ni, ó ní aqumu ma'a an-nas aw usalli hana li nafsi. Àfá yìí wá ń bi àfá tó ń béèrè ọlọ́wọ́ rẹ̀ ilé rẹ̀ yìí pé ṣé kí n máa kírun pẹ̀lú àwọn èèyàn yẹn kájọ máa kí tàráwì, tàbí usalli ana li nafsi, àbí kí n lọ lé mi kí n lọ dá máa kí nǹkan mi. Qala takunu anta tafuhu bil Qur'an. Àfáà ní ṣó mọ̀ Kùránì ká, ṣó mọ̀ Kùránì ká? Tó bá yẹ pé ó ní takunu anta tafuhu bil Qur'an, kó lọ máa dáka Kùránì, ahabbu ilayya min an yufa'a alayka bihi, ó tẹ́ mi lọ́rùn yìí ó dá lọ́dọ̀ mi ju kó já sí pé ẹnìkan wà máa ka Kùránì, ìwọ wà dákẹ́ bí kẹ́tẹ́kẹ́tẹ́, ó wà lẹ́yìn ẹ̀, ó kàn máa wò. Naam, jẹ́ àtúnyẹ tíra mi wò. Wọ́n ń pè tíra kan ní Mukhtasar Kìtàbù Qiyamil Layl, ọ̀rọ̀ ṣókí nípa Qiyamul Layl, wàyẹ̀líhì Mukhtasar Kìtàbul Witr, ọ̀rọ̀ wítìrì náà bẹ́ẹ̀. Ó rí pé àfáà wa tó kọ tíra yìí, òun náà ní al-Imam Sheikhul Islam Abi Abdullah Muhammad bin Nasr Al-Maruzi, àfáà tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àfáà yìí kú ní 294 al-Hijri. Àwọn tásìkò wọn súnmọ́ àsìkò 100 ọdún 3 tán ní ká fi wẹ̀sí ní. Àfáà yìí wọ́n ní báàbù dhikr min akhbari salati wa hadahu ala al-qiyam ma'a an-nas idha kana hafizan lil Qur'an. In tí mo fẹ́ lò mẹ́, àfáà ní taqaddama salata, ó ní tuqaddim, ó ní taqaddama salata nabi fi baytihi. Ó láwọn àrùn tá nẹ́bí máa kí tó bá ti lè jẹ́rùn náfílà, ilé rẹ̀ ní tí máa kí. Bá nẹ́bí tí máa kírun ni yóò kírun náfílà rẹ̀ nílé kó tó wá mọ́ṣáláṣí. Àbá wa tẹ̀síwájú, ó ní asúnnàtún nàbí annabawiyya, èyí tó jẹ́ súnnà tànàbì gangan. Títí rìrì mi ó bá sọ̀rọ̀ nísìn alẹ́ ẹmọ obí tí yóò gbà yẹ pé mò ń sọ̀rọ̀ àwọn sàábà, àwọn sálàfù tó ti kọjá lọ tó ń pọ́nlé ni, yóò ní ẹ ṣe ṣe Ádámà sọ̀rọ̀ ẹ̀, ṣe ṣe Kàmálì sọ bẹ́ẹ̀, ṣe kìnní kan sọ bẹ́ẹ̀, ṣe kìnní kan sọ bẹ́ẹ̀. Dandan ni kan sọ̀rọ̀ ẹ̀ fún wọn, wọ́n tú ẹlẹ̀ kó wá mẹ́ náà fi ní ista'iddu lin-nida. Gbogbo tí Mudirul Markaz bá ti ń sọ, ẹ má sáré máa bẹ́ẹ̀ ta bí ọ̀pọ̀lọ́ nú odò. Ẹ kọ́kọ́ ṣe sùúrù, ẹ kọ́kọ́ lọ wádìí náà, ẹ sì má wádìí lọ́dọ̀ ọlọ́tẹ̀ alátakò. Asúnnàtú nabawiyya, súnnà ànábì, as-salatu fil bayt, òun náà ni ká máa kírun kó máa ṣe náfìlà ńlé, illa al-maktuba, irun ọ̀ranyàn yẹn nìkan lànábì máa kí mọ́ṣáláṣí. Ànábì èé máa kírun náfìlà nílé, kì í máa kí mọ́ṣáláṣí, ilé nìkan ní ti máa kí. Wọ́n wá tẹ̀síwájú. Kí ló bí tàràwì dì? Tíra tí mo mú wáyìí, ó rí pé lọ wo page 18 nínú tíra náà. Wọ́n ní haddathana Muhammad bin Yahya sana Ifan Affan bin Wahb an Musa an Uqba sami'tu Aba Nasr yuhaddith an Bisr bin jẹ́nfọ́ yẹn Zayd bin Thabit anna nabiyya sallallahu alaihi wasallam, wọ́n lá nabi Muhammad sallam ittakhadha ujratan fil masjid, wọ́n ló ní yàrá kan fil masjid min asirin fasalla fiha layaliya hatta ijtama'a ilayhi an-nas. Wọ́n lá nẹ́bí ní ògiri kan bí kálẹ̀ èèyàn yọ yàrá kan fil masjid ní mọ́ṣáláṣí min asir tó tẹ́ ìtẹ́ síbẹ̀. Wọ́n ní fasalla fiha layali, ànábì wá kírun mẹ́, ó ṣe náfílà lóru bí òru ọjọ́ kan, òru ọjọ́ méjì, hatta ijtama'a ilayhi an-nas, táwọn èèyàn fi wá pè bò. Thumma faqadu sawtahu, àwọn tó bá ti ń gbóhùn ẹnu yàrá yẹn, wọ́n wà á dúró sínú mọ́ṣáláṣí tí wọ́n wà pọ̀. Nígbà ànábì wá rí bẹ́ẹ̀, lànábì ò bá ṣe bẹ́ẹ̀ mọ́. Thumma faqadu sawtahu, ní wọn bá gbóhùn ànábì mọ́. Fadhannu annahu qad nama, wọ́n wá rò pé ànábì máa ti sùn ni. Faja'ala ba'duhum yatanahna bi, làwọn kan nú wọn náà bá ń pariwo pé liyakhruja, bóyá ànábì ó ṣe kí ni o, liyakhruj, bóyá ànábì ó jáde. Faqala madha bikum alladhi ra'aytu min sun'ikum, ànábì ní kí ní ṣe yín tẹ́ ń ṣe báyìí, kí ló dé tẹ́ ń ṣe báyìí, irú ṣe sí wo leléyìí? In tó já sí pé ní madha bikum alladhi ra'aytu min sun'ikum, mórí pé ẹ ti fẹ́ máa ṣe, hatta khashitu an yuktaba alaykum qiyamul layl, tẹ́mi náà fi wá ń wò pé kó má lọ di pé wọ́n sọ́dọ̀ ọ̀rọ̀ yẹn fún yín pé tẹ́ ẹ̀ bá ṣe ẹ jìyà Ọlọ́run. Falaw kutiba alaykum ma qumtu bihi, tán bá dẹ̀ ti sọ́dọ̀ ọ̀rọ̀ yẹn fún yín ẹ nílè ṣe mọ́. Fasallu ayu annasu fi buyutikum, ẹ lọ máa kínú lé yín o. Ànábì nìkan lọ máa kírun kìámù layli òru Rọmọdọ́ọ̀nù ńlé wọn. Fasallu ayu annas, ẹ̀yin ènìyàn, sallu ayu annasu fi buyutikum, ẹ lọ máa kí lé yín. Fa inna afdala salatil marihi fi baytihi, torí tó fi ń lọ́lá jù fọ́mọ ènìyàn òun náà ni kó kírun lé, illa salatil maktuba, àyàfi ìrun ọ̀ranyàn nìkan ló di ọ̀ranyàn kó wá máa kí mọ́sálásí.
Yíwọ̀n lọ bẹ́ẹ̀. Haddathana Muhammad bin Yahya sana Ma'alla bin Mansur an Sulaiman bin Bilal an Ibrahim bin Abi Nasir an Abi Bisr an Sa'id an Zaid bin Thabit. Wọ́n Nabi sọ pé salatukum afdal min salatikum fi masjidi hadha illa al-maktuba. Náfílà tẹ́ ẹ bá yàn nú yàrá yín ó lọ́lá ju náfílà tẹ́ ẹ bá ṣe nú mọ́ṣáláṣí èmi ànábì lọ. Illa al-maktuba, àyàfi ìrun tó bá jọ́ràn yẹn nìkan, láti fi dá wọn padà sínú ilé wọn. Tá ànábì bá ní as-salatu fi masjidi, yóò dàbí ìgbà tí yẹn kírun oyè báyìí. Ìrun ọ̀ràn yẹn ní sọ̀rọ̀, kìí ṣe náfílà o. Tí ẹ lọ bá sáré débẹ̀ náfílà kúrúkúrúkúrúkúrúkúrúkúrú. Tá ànábì bá ní ká kírun ní mọ́ṣáláṣí haram, ó dàbí ìgbà ládá tí yóò rí bígbà tí yẹn kírun ní mọ́ṣáláṣí 500, àbó ó kírun ọdún 500. Ìrun ọ̀ràn yẹn ní sọ ò, kìí ṣe náfílà o. Ó rí pọ́pọ̀lọpọ̀ wa náfílà la máa ń sáré lé. Tó bá wá dìrun ọ̀ràn yẹn, ẹlòmí ò ní lọ, yóò lọ máa kírun ní mọ́ṣáláṣí àdúgbò, yóò sáré náfílà ń bẹ̀. Kò sí láì fi kó ṣe náfílà ń bẹ̀. Àmọ́ Ànábì sọ wípé salatukum afdal min, ó ní salatukum afdal min salatikum fi masjidi hadha illa al-maktuba. Ìrun tẹ́ ẹ bá kí lé yín tó jẹ́ náfílà ó lọ́lá jù yìí tẹ́ ẹ bá wá kí mọ́ṣáláṣí èmi Ànábì lọ, àyàfi èyí tó bá jẹ́ ọ̀ranyàn nìkan. Òun náà ni tó bá sì wọ̀rọ̀ yìí, ó bá nù Sunan, ó bá nù Sunan Abi Dawud, ó bá nù Sunan Tabarani. Naham, ìkan ló túbọ̀ yẹn. Qala al-Layth, afáwà Layth wá ṣàlàyé, wọ́n ní ma balagana anna Umar wa Usman kana yaqumani fi Ramadan ma'a an-nas fil masjid. Ẹ máa gbọ́ al-Layth ní ma balagana, la ilaha illallah, la ilaha illallah. Ó ní ma balagana, in táwà gbọ́ náà ní pé anna Umar wa Usman, pé Umaru àti Usman o kana yaqumani fi Ramadan ma'a an-nas fil masjid. Àwọn ni wọ́n máa dúró tàwọn èèyàn nínú mọ́ṣáláṣí tí wọ́n máa kó wọn jọ. Wa qala Malik, Malik wá dá sí pé kana bunu Armus min al-Farra, ó ní yansarif fayakumu bi ahlihi fi baytihi. Wọ́n ní kana bunu Armus tó bá ti wà nínú Ramadan báyìí, min al-Qurra, ó jẹ́ kan nínú àwọn tí wọ́n máa al-Qur'ani kájù. Yansarif, yóò kó mọ́ṣáláṣí ní tán bá ti kírun ìṣá ìtàn, fayakumu bí ahlihi fi baytihi, yóò lọ dúró tàwọn èèyàn ilé ẹ̀, yóò lọ máa ka Kùránì fún wọn. Wọ́n ní wàkánà Rọ̀bíà, bẹ́ẹ̀ náà ni àfáwà Rọ̀bíà yansarif, òun náà ní dúró. Wàkánà Al-Qasim àtàfáwà Salim yansarifani, àwọn náà kìí dúró, la yaqumani ma'an nas, wọn kìí dúró tàwọn èèyàn. Ó ní wà qad ra'aytu Yahya bunu Sa'id yaqumu ma'an nas, ó lè mi rí o pé Yahya ọmọ Sa'id tó máa dúró tàwọn èèyàn o, wa ana la aqumu ma'an nas, èmi ń tèmi o, mi ò ní báyàn dúró. Wala ashukku, mi ò sì ṣe iyèméjì, anna qiyama ar-rajuli fi bayti, pé kọkùnrin kó ṣe náfílà nínú ilé rẹ̀ lọ́gànjọ́ òru Rọ̀mọ̀dọ́nù àbílẹ̀ òfo, afdalu minal qiyami ma'an nas, ó lọ́lá, ó lẹ́sàn, ó lóore ju kó wá lọ dúró pẹ̀lú àwọn èèyàn kan lọ. Idha kana qawiyyu ala dhalika, téèyàn bá lágbára láti ṣe, tó bá lágbára àti ṣe níbi tí wọ́n ti nà ọ́n blálà, yá tẹ̀lé wọn kẹjọ máa dúró. Àfáàní wa ma qama Rasulullah illa fi bayti, ànábì ò bá wọn dúró kí tàráwí mọ́ṣáláṣí, kò sí ń bá wọn ṣe náfílà mọ́ṣáláṣí illa fi bayti, àfi nínú ilé rẹ̀. Mujahidu náà tún sọ sí Ali ibn Umar, òun náà tún sọ tanusta khalfahu ka'annaka himar. Ọmọ Umaru ní báwo ló ṣe máa lọ dúró lẹ́yìn ìmáàmù kan? Ó ní òun tanasta khalfahu, wà wá lọ dákẹ́ lẹ́yìn ìmáàmù kan, yóò lọ ń kí tàráwíà fún ẹ, ka'annaka himaru, ìwọ wà dàbí kẹ́tẹ́kẹ́tẹ́. Lákọ̀ọ́kọ́ yẹn náà tó sọ yí pé à òun sọ̀rọ̀ yẹn náà, ìwọ òun dákẹ́ Wà wá lọ dákẹ́ ń bẹ̀ bí kẹ́tẹ́kẹ́tẹ́. Sọ wípà téèyàn ń hùwà bí kẹ́tẹ́kẹ́tẹ́ tó ń sọ̀rọ̀ bí kẹ́tẹ́kẹ́tẹ́ náà ni. Pé atanusta ka'annaka himaru, òun sọ̀rọ̀ bí kẹ́tẹ́kẹ́tẹ́, ó lọ dúró lẹ́yìn wọn, wà wá lọ dákẹ́ síbẹ̀ bí ìgbà tí wọ́n jẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́. Fasalli fi baytika, ilé ẹni o ti máa kí tàràwí wẹ̀. Ẹ dákun, ọ̀rọ̀ wo ni burúkú mọ́ríkàsì dá tí gbogbo àwọn àfáàlẹ̀ Yorùbá yìí tí wọ́n máa ń parapọ̀ láwọn àfọ́ ọ̀tá tí wọ́n fi ń da bàbá náà láàmú? Àwọn àdísù àwọn àfá àwọn náà là ń kà yìí o. Kọ́lọ̀n kó ṣàlékún dáadáa fún wa o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó wà ní Sunan Abi Dawud, ó wà ní Sunan Ibn Abi Shayba, ó wà ní Sharh Ma'ani al-Athar, ó wà ní Musannaf Ibn Abdurrazzaq, ó wà ní Sunan al-Bayhaqi. Ah, la ilaha illallah. Bẹ́ẹ̀ náà ló sì tún wà nínú tírà àfáàwà at-Tahawi tí wọ́n pè ní Sharh Ma'ani al-Athar, ó wà lọ́dọ̀ Ibn Abi Shayba náà. Ọ̀rọ̀ tá ń sọ yìí, kálọ̀ wú ọ̀rọ̀ yìí mẹ́ tí àfáà yìí ń sọ bẹ́ẹ̀ pé tanusta khalifa, ìwọ lọ ń dákẹ́ lẹ́yìn ìmáàmù kan, òun mọ kankan, ka'annaka himaru, ìwà wá dàbí kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ́yìn rẹ̀, salli fi baytika, kírun lé ẹ. Ẹ dákun, ẹ bá mi ṣí ẹ fídíò yìí, ẹjọ́ dọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n lérò pé àwọn gbọ́ súnà yé, láwọn tí wọ́n lérò pé tó bá ti nírùngbọ̀n súnà ti yí ọ tán, àbí tó bá ti lè ní ṣòkòtò rẹ̀ bá fò sókè súnà yí ọ tán. Jẹ́ tó tẹ̀síwájú kí n fara ẹ̀tì. An-Nafi' wọ́n látẹnu Nafi' kana ibn Umar, wọ́n ní ọmọ Umar yusalli al-isha'a fil masjid fi Ramadan, yóò bá wọn kírun ìṣá inú Ramadan. Bàbá rẹ̀ ló dá tàráwí alẹ́ o níjọmọ́ o, tó bá wá kírun ìṣá yìí fún wọn tán, summa yansarfu wa nusalli nahnu al-qiyam, yóò lọ tí ẹ̀ àwa mọ́sáàsì àmà kírun. Fàíza ń sọ̀rọ̀ fún ó ní tàbá wá kírun tán, àtẹ́ìtù èmi wá ń lọ ọba, fàìkọ́stùhù máa wá lọ jí, fẹ́yàkọ́dí òdú àhú, yóò ṣẹ̀ṣẹ̀ wá ṣàlù àlá, wátẹ̀sì hírahu, yóò ṣẹ̀ṣẹ̀ wá jẹ sàárì, súnmọ̀ yadkhulul masjida, yóò ṣẹ̀ṣẹ̀ wá wọ mọ́ṣáláṣí, fàkánà fihi hatta yusbiha, yóò wá wà ń bẹ̀ tílẹ̀ ó fi mọ́, yóò wà ń bẹ̀ tílẹ̀ ó fi mọ́. Ṣòkọ́lọ̀n kó ṣíjú àánú wa, kó ṣe dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ń bẹ nínú Sunan al-Bayhaqi, kò ní ìdí kí n sọ, tó bá ti lọ kátírà yìí náà wá bá wọ́n sọ gbogbo ibi tó wà ń bẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ fún ẹ. Wọ́n wá ní àfáwà Abdullahi ibn Umar annahu kana yara mashikhata Umm al-Qasim wa Saliman wa Nafi'an yansarifun. Abdullahi ibn Abidullah Ubaidullah ibn Umar ó sọ pé kana yura mashikhatahum, ó láwọn èèyàn máa wo àwọn àfáàgbà wọn ní mọ́ṣáláṣí lásìkò wọn gbà náà, wọ́n máa wo àfá Al-Qasim, wọ́n máa wo Salim, wọ́n máa wo Nafi', yansarifuna, gbogbo wọn dẹ̀ máa jáde mọ́ṣáláṣí táwọn èèyàn bá fẹ́ kí tàràwì. Léyìí tó ń túmọ̀ pé àwọn sàhábà kan wọ́n fara mọ́ àtàwọn tábàáyìn kan. Ó ní wala yaqumuna ma'a an-nas, àwọn ò ní dúró báwọn èèyàn kí. Abul Aswad ó ní anna Urwata bin Az-Zubair kana yusalli al-isha ila akhira ma'a an-nas, òun náà máa ń báwọn èèyàn kírun ìṣá ní mọ́ṣáláṣí pẹ̀lú àwọn èèyàn ní Ramadan. Thumma yansarfu ila manzilihi wala yaqumu ma'a an-nas, tó bá sì ti kí tán òun lọlé ni, kò ní dúró pẹ̀lú àwọn èèyàn kó bá wọn kí ìrun tàràwí. Náà jẹ́ kí n tó wá fi ẹyọ kan parí ẹ̀ kí wọ́n náà kó jọ wò ó. Tá bá lọ ó rí pé mo sì sọ Musannaf múnà Abdurrazzaq, àtúnsìtú ka'annaka himarun, olóń dákẹ́ lẹ́yìn ẹnìkan bí pé kẹ́tẹ́kẹ́tẹ́ ni ọ́, salli fi baytika, máa kí tàràwí ààrẹ lè rẹ̀. Ó rí wípé Ọlọ́run kó ṣàánú fún wa. Ó rí pé inú tí mo yìí sọ náà ni pé a ní Thawri náà bákan náà, a Mansur a Mujahid qala jaa rajulun ila ibni Umar, ẹnìkan wá bá ọmọ Umar faqala usalli khalfa al-imam fi Ramadan, Ṣé kí n máa bá wọn kírun lẹ́yìn ìmáàmù nù Ramadan tàráwì ni? Aw ataqra al-Qur'an, tàbálù Qur'an ní kí n máa kà? Qala na'am. Àfáà ní Qur'an ní kó máa kà ó. Qala afatunsitu ka'annaka himarun, ṣe o fẹ́ lọ máa dákẹ́ lẹ́yìn wọn bí pé kẹ́tẹ́kẹ́tẹ́ ni wọ́? Salli fi baytika, náfìlà tó bá fẹ́ ṣe ilé ẹ̀ ni ó ti lọ ṣe. Ẹ dákun, ọ̀ràn wo ni Mudirul Markaz wá dá lówó àwọn èèyàn wọ́n jẹ́ pé wọ́n lè gbọ́ nǹkan kan kọjá wípé kọ́ bẹ̀rẹ̀ sí ní ojú sọ jẹ́ kí n tó fi tíra kan tún. Tíra kan bẹ tí wọ́n pè ní ma sahha min athari sahabati fil fiqh, ma sahha min athari sahabati fil fiqh, tí Abu Yahya Zakariya Gulam Qadir wá gbọ́n tí wọ́n sọ mẹ́. Tó bá lọ ka tíra yìí, tó bá lọ ka fọ́lùmù àkọ́kọ́, wọ́n ní akhraja ibn Abi Shayba, sana ibn Numair, sana Ubaydullah an-Nafi' ibn Umar am Mujahid qala sa'ala rajul ibn Umar, ẹni kan wá bí ọmọ Umar léèrè, ó ní aqumu khalfa al-imam fi shahri Ramadan, ṣé kí n dúró kí n máa bá wọn kí tàràwí lẹ́yìn ìmáàmù nínú Ramadan? Faqal, ògbọ́n táfà yẹn wí, ó sọ fáfà yẹn pé tó ń síta tó ń sit ka'annaka himar, tó ń sit ka'annaka himar, ṣe ó fẹ́ lọ dákẹ́ lẹ́yìn wọn bí kẹ́tẹ́kẹ́tẹ́? Ṣe ìwọ jẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ tó fi lọ tò lẹ́yìn wọn? Hadísù yìí sọ ihò ni. Àfá ọmọ tí bàbá tó dá tàráwí wúlẹ̀ lọ́mọ rẹ̀ ń bà dá à yìí pé ń tá nẹ́bí ò ṣe òun lẹ̀ ń ṣe yìí. Sọkọ́lọ̀ kó síjú àánú wá, kó ràn wá lọ́wọ́. Àmọ̀ràn táwà fún Mudirul Markaz àti òótọ́ ọ̀rọ̀ tá bàbá wa Mudirul Markaz sọ, káwa náà kájọ wá gbọ́. Mo sì dúpẹ́ lọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, kọ́lọ̀ kó ṣe dáadáa fún wa. Àwọn kan bẹ sọ̀látò làásì tó lọ́dọ̀ wọn, àwa náà á parí ẹni ìsìn, á sì lọ kí á sọ. Mùdírù ò ní sọ̀rọ̀ kan tọ̀rọ̀ yẹn jọ́rọ̀ fẹ́nu. Àmádánwò ní pé àwọn ẹni yìí ka tíra mẹ́lẹ̀ àjíyà, àwọn tíra tí wọ́n kéjì wọn pé ẹ lè kà kọjá tíra, pé ẹni ó bá jẹ́ Ikhwan tíra àwọn àfá Ikhwan, ẹni ó bá jẹ́ Wàbíyà tíra àwọn àfá Wàbíyà, ẹni ó bá jẹ́ Sàlàfíà tíra àwọn àfá Sàlàfíà nìkan ni ó máa kà. An-nasihati ila al-mudir, ọ̀rọ̀ táwà sọ fún bàbá Mudirul Markaz náà ni pé an yastamirra wa yusirra ala halihi li'anna al-haqqa ma'ahu wa huwa 'ala al-haqq wallahu ma'ahu. In tá sọ fún bàbá Mudiru ni pé kí wọ́n múra sí, kó sì tẹra mọ́, ká má jẹ́ ó sú wọn, ká má jẹ́ ó rẹ̀ wọ́n lórí ìṣesí wọn bí wọ́n ti ń ṣe bọ̀ wá látànádò ní. Nítorí kíni? Orí òdodo ni wọ́n wà, òdodo wà pẹ̀lú wọn, Ọlọ́run ọba sì ń bẹ pẹ̀lú wọn. Torí pé antal jama'a, Abdullahi Masudi ló sọ bẹ́ẹ̀, ìwọ nìkan ló máa jẹ́ jama'a mùsùlùmí, ma dumta ala al-haqqi, lódiwọ̀n tó bá wà lórí òdodo, wala kunta wahdaka, kódà kó jẹ́ wọ nìkan. Bàbá Mudirul Markaz, ẹ má mikàn, ẹ má fòyà, wallahu ya'simuka minan nas, Ọlọ́run ó là yín, ó sì ti là yín, ẹnìkan ò lè pa yín mọ́, ẹnìkan ò lè pa Mùdírù mọ́ àfọlọ́hun. Èyí tí mo fẹ́ lọ, ẹnìkan ò lè gbẹ̀mú Mudirul Markaz mọ́ àfọlọ́hun, tó ráwọn èèyàn máa pààyàn, àmẹ́nìkan ò lè pa Mùdírù mọ́, tó rọ́lọ́hun gan kìí pààyàn o, ó lè máa jọ́rọ̀ tó yẹ ẹlẹ́nu, Ọlọ́run kìí pààyàn o. Kó lọ mú àyà àbìkan wá tí wọ́n sọ pé Ọlọ́run pààyàn, Ọlọ́run kìí pààyàn, Ọlọ́run máa gbẹ̀mí ni. Àwọn àwánú limaut, àwọn ìrìn iṣẹ́ ẹkú ní máa gbẹ̀mí èèyàn. Ẹni tírélà bá gbá ó kú ni, àmọ́ Ọlọ́run ó gbẹ̀mí rẹ̀. Àákàn wá máa lò pé iṣẹ́ Ọlọ́run pààyàn, Ọlọ́run kọ́ ló pa, àsìkò rẹ̀ tó kú ni. Lóòótọ́ Ọlọ́run ló dá ikú, ó sì dásìkò fún kú, àmọ́ kọ́lọ́run fúnra ẹ̀ wá yọwọ́ tíyàn kó lóun pa, Ọlọ́run yìí pààyàn. Lọ́lọ́run fi ń sọ fún wa yí pé afàyìn mẹ́ta tá nábì bá kú, a ó kù tílà tàbí wọ́n ti ẹ̀ pa. Afa umul khaliduna, táwọn tí wọ́n ń rokú sí, ṣé wọ́n ní kú mọ́ ni?
Ọlọ́run yìí pààyàn. Ọlọ́run ti prógrámù bẹ́mi èyàn ó ṣe bọ́. Ẹ̀dá ní máa pààyàn. Ní ìdájọ́ ṣe ń bẹ fẹ́ni tó bá pààyàn. Pé la taqtulu nafsa allati harrama Allahu illa bil haqqi. Ẹ gbọ́dọ̀ pa ẹ̀mí tọ́lọ́run ṣe léèwọ̀ àfi tẹ́mi yẹn náà bá pààyàn. Ló fi ń sọ pé man qatala nafsan, torọ́ Ọlọ́run èyí jẹ́ kọ́tílù. Ọlọ́run kìí ṣe kọ́tílù, kò sínú orúkọ Ọlọ́run. Alahayyu ni, alimumitu, ẹni tí máa fún yẹn níṣẹ̀mí. Alimumitu, ẹni tí máa yọ ẹ̀mí kúò. Àkọ́tílù, èèyàn ní máa pààyàn, èèyàn ló níròyìn pípààyàn. Ọlọ́run máa gbẹ̀mí. Tọ́lọ́run bá sì tún gbẹ̀mí, ó níbi tí ó lọ fẹ̀mí sí. Ẹ̀mí yẹn ò ní kú, yóò máa ṣẹ̀mí ti ẹni. Ara tẹ́mi yẹn ti jáde tẹ́ ẹ pa yẹn, ẹ lè pa ẹ̀mí, ara lẹ́pa. Torẹ́mi yẹn ó jáde kó mẹ́, torásìkò mímí yẹn ti tó ló fi kó mẹ́. Bàbá Abdul Markaz, ẹ máa tẹ̀síwájú, ẹ máa ṣiṣẹ́ lọ, ẹ máa lọ. Ọlọ́run ò ní fi yín lẹ̀ ńgbà kankan, kò fi yín lẹ̀ lánàá, ó fi ń ṣàdánwò fáwọn ọ̀tá ni. Bó ṣe fi wíwo àlá Nábì ṣàdánwò fáwọn kèfèrí pé ma ja'alna ruya allati araynaka illa fitnatan linnas wa shajaratal mal'unata fil Qur'an. Ọlọ́run kan fẹ́ fà rẹ̀ ń ṣàdánwò fáwọn tó fẹ́ fi ṣàdánwò fún ni, àtàwọn tọ́lọ́run tẹ́gun Ọlọ́run ń bẹnu ayé wọn, wọ́n sì ti rán, wọ́n sì rán dọjọ́ kúkò sẹ́ni tí ó wẹ́. Láàrò ó tọ́ta lè sọ bàbá Abdul Markaz ní pé halla yanzura ila lawmati llahi. Ẹ má wo àwọn tó ń bú yín o, àwọn sáìsì wọn ń bẹ, size by size lọ́lọ́run fún yín láwọn ọmọ ogun. Tọmọ lásán bá sọ̀rọ̀, ó ní size. Báwọn dìdìrìn míì náà bá sọ̀rọ̀, wọ́n ní size. Kódà àwọn kan bẹ tán bá sọ̀rọ̀, irú wa, irú èmi yóò gbọdọ̀ jáde, ó tún ní size àwọn tí ó jáde. Size by size ni. Ọlọ́run ti wà pẹ̀lú yín, Ọlọ́run ti wà pẹ̀lú yín. Ẹ má mikàn, ẹ èéfẹ̀ kan ṣojú tẹ́lẹ̀. Àmọ́ nínú kẹ́rù báyàn, Ọlọ́run àdámọ́ ni fọ́mọ ènìyàn. Níjọ́ tí Musa débi ẹ̀rù ó bẹ̀rù, Ọlọ́run ní la takhaf innaka antal a'la. Àwa náà ń sọ fún yín lónìí pé ya mudir al-markaz, ya habib al-malayin, ya sheikh shuyukh, ya alimul ulama, la takhaf innaka antal a'la. Ẹ má fòyà, ẹ má bẹ̀rù, ẹ̀yin lẹ ṣẹ́gun. Wallahi, ọjà ó jẹ àwọn ọ̀tá yín, ẹ̀yin lẹ sì jọjà wọn. Gbogbo bá ń jẹ́ tọlọ́hun, torí ẹ̀ ní kíté èèyàn má dá o. Tẹ́ ẹ bá ní kíté èèyàn má dá ní o, wọ́n ní gbé oore èèyàn wá sọ́dọ̀ yín kẹ́ sáyẹn tó dá. A mọ̀ pé kò lè ṣe, a mọ̀ pé kò ní tán fi ṣe, kò ní nọ́lẹ́jì tán lè fi ṣe. Àmọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ náà, a kọwọ́ tí ẹ sì sáyẹn ẹ buwọ́lù, ẹ dìde kúrò ńlọrin, ẹ sì ẹ kúrò lẹ́kọ̀ọ́, ẹ kọrí Ìlọrin. Ẹni bá sì torí ẹni wọ mọ́tò, ó lè torí èèyàn kú láti lọ́ọ́ mú pépà fódìdí ọba ìlú pé ẹni afẹ́ rèé. Ẹ̀já dúpẹ́ pé ńgbà tẹ́ ń padà bọ̀ ẹ̀ kú. Gbogbo orí tẹ́ ṣe ni wọ́n ń dìnáì lónìí, gbogbo ẹni wọ́n ń dìnáì yìí. Gbogbo dáadáa tẹ́ ṣe lọ́nà bó ti rìn bó ti rìn, gbogbo ẹni wọ́n ń dìnáì yìí, gbogbo ẹni wọ́n ń dìnáì yìí. Ọlọ́run tó sì lóore ò lè dìnáì rẹ̀, kò lè dìnáì ẹ̀. Bàbá, ẹ máa ṣiṣẹ́ lọ, àwọn ọmọ ogun ń bẹ lọ́dọ̀ yín. Walillahi ma fi samawati wa ma fil ardi, ma ya'lamu junuda rabbika illa huwa. Ó yí ọmọ ogun tọ́lọ́wọ́n bá yẹn tí yín, ẹnìkan ò lè kà wọ́n tán, Ọlọ́run nìkan ló mọ nọ́mbà wọn. Wallahi, àwọn tẹ́ ẹ̀mọ̀ rí ń jà fún yín, àwọn tẹ́ ẹ̀rí rí ń jà fún yín, àwọn tí ò rí yín rí ń jà fún yín. Ṣe ráwọn ti bí ní ètì ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n, ẹjọ́ wọn máa ṣòṣì wọn lọ, ẹjọ́ máa ṣe ránu wọn lọ, ẹjọ́ máa pàdánù wọn lọ. In tó ní kálukú ó jẹ ní ń wá, in tí kówó sì jẹ́ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, ẹni Ọlọ́run bá fún ní orí jẹ. Ẹni tí ń wá umura, tí ń wá Mákà, ẹni Ọlọ́run bá kádàrá pé yóò lọ ni. Ẹni tó fẹ́ ra mọ́tò tí ó kọ́lé, ẹni Ọlọ́run bá kádàrá pé òun ó fún ni. Ẹni tí ń wálẹ̀ tí ó fi kọ́lé kéwú, ẹni Ọlọ́run bá kádàrá tí ó fún ni. Ṣèbá rẹ́rù Ọlọ́run kan tó wà pẹ̀lú wọn láti bí 20 ọdún sẹ́yìn tí ò lè dá proud yàrá ẹyọ kan, ládùrú wàhálà, ládùrú ogun, ládùrú wà ń lọ, ládùrú wà ń bọ̀.
Àwọn èèyàn wà lára yín, wọ́n ń ṣoríire, ìyẹn náà tó ká bá yín dúpẹ́. Ẹ ní ṣubú dànù bàbá, ọba tí ò jẹ́ kí Káàbà wó, ẹ ní wó. Ẹ má wo àwọn nì, torí wọn jẹ́ nǹkan kan nú ayé. Ọlọ́run kan ń lò yín láti máa fi gbé wọn ga ni. Gbogbo ládá tí wọ́n rí, tí wọ́n bá tiẹ̀ rí ládá, ẹ̀yin lọ́lọ́run ọba ó kó fún, bó tiẹ̀ já sí pé aburú ní ń bẹ pẹ̀lú wọn. Naam. Ẹlẹ́ẹ̀kẹta, ilmu mudirul markaz, ilmuka ya mudirul markaz, ìmọ̀ yín wallahi yufiduna, ìmọ̀ yín ṣe wá láǹfààní, wa nastafidu min ulumikum, àwọn tẹ́ ń pọ̀ sáyé yìí à ń ṣàǹfààní lára ẹ̀, atal àdá, kódà wallahi àwọn ọ̀tá yín ṣàǹfààní nínú mímọ̀ yín, wọ́n lè sọ ní o, àwọn ọ̀tá yín gan ṣàǹfààní lára mímọ̀ yín. Tòun ti bínú ti ń bí wọ́n tó sí yín, tòun ti bí wọ́n ti kóra yín tó, a rí nínú wọn tó sọ ń kọ̀rọ̀, bó ti sọ náà ni màá sọ, ó lẹ́ mọ́jà tanra wa. Ó ní wallahi tàbí ibù bá sọ̀rọ̀ kan tí gbogbo yín bá ń drági rẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, mẹ́kànlá kù lọ́dọ̀ rẹ̀ tí ò tí ì sọ o, tí ó fi ṣẹ̀rí. Ya mudir al-markaz, ya habib al-malayin, ya shaykh ash-shuyukh, la ilaha illallah, inna Allaha ma'akum. Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú yín o, ó sì ti fi yín lọ́kàn balẹ̀, ẹ ní dààmú láyé, ẹ ní dààmú lónìí, ẹ ní dààmú lọ́la. Gbogbo ẹ tó jàǹfààní lára yín tó wá sọ́ra rẹ̀ dọ̀tá yín, gbogbo ẹni tó jàǹfààní lára bàbá yín tó wá sọ́ra rẹ̀ dọ̀tá yín, torí bí èèyàn bá ti ń bá mùdírù ṣọ̀tá, ó ń bá ọba alágége ṣọ̀tá, bí èèyàn bá ń bá Sheikh Ádámà ṣọ̀tá, gbogbo ẹni tó ń bá mùdírù ṣọ̀tá lè ní lọ́mọ Markaz, àwọn tí wọ́n ní hidden agenda against bàbá alágége tàná ni. Gbogbo ẹni tí ń bá ń bá yín ṣọ̀tá, bàbá alágége tàná ní ń bá ṣọ̀tá. Wọ́n ń fẹ́ kí iṣẹ́ bàbá yìí ó parẹ́, kí iṣẹ́ tàwọn lè gbérí. Gbogbo ẹni tó já sí pé ìkórìíra bàbá alágége náà lójogún tó fi ń bá yín jà, tó wá bẹ̀rẹ̀ sí ní transfer rẹ̀ sáwọn èèyàn, ẹ fi wọ́n lẹ̀, àwọn náà nu ọlọ́nu, a máa wo bí tí wọ́n já sí. Áyà tí màá wá fi parí ẹ̀ fún gbogbo wa látòkè délẹ̀ náà ni gbogbo ẹ̀yin aláìnílàákàyè, olókù ọpọlọ, tẹ́ẹ̀kan máa rí pé nìkan kọ kíní kan, ẹ̀ mà níyẹn, ẹ̀ ti máa ṣépè fún. Gbogbo èpè tẹ́ ẹṣẹ́ fún mi yẹn, bó ṣe ẹyọ kan ó gba mẹ́wàá o. Torí ẹni bá ló dáka bí n bá tiẹ̀ wá kọrí tọ́píìkì yẹn, tó bá yẹ pé mo fẹ́ yàwọ́ ni, ìntírú yín nídìí kẹ́ ẹ máa sáré bẹ́ níbẹ̀ lọ́n pé ọlọ́mọ mà jẹ́ káfà yóò ṣìṣe, ọlọ́mọ mà jẹ́ káfà yóò ṣìrìn, àfáà tó ti ń ṣe dáadáa bọ̀ látijọ́ yìí, ó wá fẹ́ parí ẹ̀ sí báyìí. Bí èèyàn bá jó lólùfẹ́ Mudirul Markaz, túláàsì ni kó fẹ́ràn àwọn ọmọ wọn yìí náà. Bó o bá ti fẹ́ràn wa, ò lè fẹ́ràn wọn. Ẹlòmí ti yá ń ké èpè mọ́lẹ̀, ìwọ fẹ́ràn Mudirul Markaz ni. Aina hanta munsu samani tawil, níbo ló wà láti jọ yìí tá a ti ń bá struggle yìí bọ̀ lórí Sheikh Adam, lórí Mudirul Markaz, níbo lẹ́yìn wà? Kọ́mẹ́ntì lásán tí ò dìfẹ́ǹdì kankan, ilẹ̀ tó wá ń ṣe pé mo ké pé yín fún yín padà. Bàbá Lágége ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ o, pé Sheikh Adam ò kọ́ wa láàrin fín, àmọ́ bí èèyàn bá béèrè ẹ̀, jẹ́ kó fi ilé ẹ̀, ẹ̀yin náà ẹ̀ fi ilé pé yín lálùbáríkà Sheikh Adam. Kí ló yẹ tó jẹ́ pé wọ́n ti wá mọ̀ pé tí wọ́n bá ń ṣépè níbì kan, ọmọ Markaz ló ń ṣépè? Ẹ̀kọ́ Sheikh Adam nìyẹn ni. Ẹ lọ wo orí social media, tó máa ń sọ̀rọ̀, wọ́n mọ̀ rí àwọn ẹni tó ń ṣe ìsìnàdù ààrẹ sára Markaz, yóò mọ̀ ṣépè, èpè, èpè. Sheikh Adam ò kọ́ àwọn èèyàn lépè, Mudirul Markaz ò kọ́ ẹnikẹ́ni lépè. Èpè lèyàn fi máa fẹ́rẹ̀ èèyàn. Àwọn àgbàlagbà ní bewúrẹ́ bá bojú ẹ̀yìn, ó fẹ́ pèfé lépè o, bágùtọ̀ bá bojú ẹ̀yìn, ó fẹ́ pèfé lépè o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè yẹn, mọ̀ pọ́pọ̀lọpọ̀ yín náà ó padà lọ di tiẹ̀, èpè yín ó jẹ́ ti yín. Ẹ̀yin lẹ́nìkan yín, torí pé wala yahiqul makru sayyi'u illa bi ahlihi. You don't judge someone until you hear what is going to say or what is going to speak.
You don't judge book because of its cover. Àìnílàákàyè ló fà á. Lórí bá dín ẹlòmí ò ti kọ́mẹ́ntì burúkú rẹpẹtẹ. Àwa lóun fẹ́ràn Mudirul Markaz, ẹ̀yin fẹ́ràn Mudirul Markaz. Iṣẹ́ ọwọ́ yín dà, ẹ̀yin ọ̀tá Mudirul Markaz. Ara àpẹẹrẹ tá a fi ń dá yín mọ̀nù, wọ́n ti ń sá lọ. Oníkálùkù wọ́n ti ń fẹsẹ̀ fẹ́ díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ dúró, Ọlọ́run ní bá dáadáa yín jẹ́ o. Mudirul Markaz, ọba àwọn àfáà ni. Tó bá ń gbọ́ Sheikhu Shuyukh lásìkò tiwa yìí o, Sheikhul Islam, wallahi huwa ilmul ulama, ìmọ̀ tí gbogbo àwọn àfáà ń tàp, mi ò ráfà náà nílẹ̀ Yorùbá yìí, ní Nàìjíríà tó ní, tí kìí máa yọ ìmọ̀ Mudiru táàpù. Ó lè má lò lé ní, ó lè má lò lọ, yóò padà lómì kan. Wọ́n ń lò ní kọ̀ọ̀rọ̀, wọ́n ń jí lò. Gbogbo ọ̀rọ̀ tán kó dànù náà, ọ̀rọ̀ bàbá lánàá ni wọ́n padà wá ń sọ lónìí. Olúwa Ọlọ́run dákun ṣíjú àánú wò wá, kó ṣe dáadáa fún wa, kó gbọ́rọ̀ wa sẹ́sọ̀, kó má dá làákàyè wa rú, kó sì má bà làákàyè wa jẹ́. Ó dùn mí, mi ò gbé fóònù wálé ní nílé pè wọlé. Ọlọ́run bá mi ṣíjú àánú gbogbo yín, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín, yóò bá mi gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Gbogbo yín tẹ́ gbọ́ mi yé, tẹ́ sì má bí tí mo ń lọ, Ọlọ́run ní dá làákàyè yín rú. Oore ò sì ní wọ́n yín ní ìṣẹ́jú kan, ní wákàtí kan, lọ́jọ́ kan, lọ́sẹ̀ kan, lóṣù kan, ẹ máa ṣoore ni. Ọlọ́run bá wa ṣàánú yín. Àwọn tí wọ́n sì gbé náà nígbé ọ̀tá pé wọ́n ń dá ṣànáfà hẹ́n, imagine, come and see o, this is kíní kan o. Ẹ̀yin náà ẹ kú òṣì, ẹ sì kú òfo, ẹ máa ṣòṣì tẹ́ ń ṣe lọ. Àwọn àti ń ra Guinness yín lọ́rùn tán dẹ̀ bá yẹn kó jẹ́ sí, tẹ́yìn náà ti ń rówó stáàṣì. Ọmọ tó lọ lé kéwú tó lọ bí ọdún 7, kí yẹn wá máa tẹ̀lé ẹni tí ò lè dáyà kan yanjú, kó máa tẹ̀lé kiri gẹ́gẹ́ bí ọmọ kéwú. La ilaha illallah. Ọlọ́run má jẹ́ n sórí ibú láyé. Ọlọ́run, ah, ṣàánú mi o, ṣàánú mi o, ṣàánú mi o, ṣàánú mi o. Àwọn àfáà yín dẹ̀, àfáà tí ẹ dẹ̀ ń wù ẹ́ níran, òun náà dẹ̀ jẹ́ nínú ọmọ Markaz tó rọ́ta Mùdírù lòun náà tí mo mọ̀ tó dá mi lójú. Àfáà tó kọ́ ọmọ ẹlẹ́nu yọmọyọmọ tí máa ṣe jágajàgá yẹn, wallahi ọ̀tá Mùdírù ni. Irú wọn pọ̀ bẹ́ẹ̀ tó ẹ pé tí wọ́n máa ń sọ lẹ́yìn Mùdírù ò dá. Ẹ sì rí láàrin lórí wọn tí wọ́n wọ lẹ́wà níbi Sheikh Adam, wọ́n máa ń ṣe bí ọmọ Markaz tó tọ́, àmá burú tó wà lọ́kàn wọn ò dá. Ọlọ́run sì ní fún yín ṣe. Tó bá padà yá, àṣírí gbogbo yín bọ̀ wá tú. Ọlọ́run bá wá ṣíjú àánú wò yìí o. Adébọ́lá Murtala, ọ̀rọ̀ yóò ní dàrú. Yusuf Adébọ́wálé Nurudeen, Ọlọ́run bá wá ṣíjú àánú wò yín, kó bá gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Nurudeen Yunus, Ọlọ́run ní fi yín lẹ̀. Wà Abu Babatunde, Ọlọ́run ní dà yín láàmú. Prince Alawa Abdulhakeem, ọ̀rọ̀ yóò ní dàrú láéláé, lọ́la la ilaha illallah. Bákan náà àfáàmì Akim Mahmood, Ọlọ́run ní gbàgbé yín. Àkànní Ọlọ́run wà, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Gbogbo tí Mudirul Markaz sọ fún wa, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn, ẹ̀ ní kábàámọ̀, ẹ má kábàámọ̀. Ṣe ló yẹ kínú wa máa dùn ká máa kọrin. Wallahi, níjọ́ tí mo wá Markaz, mo rántí pé mo kọrin kan o, tí mo ní iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn o. Mo ti gbàgbé ìbẹ̀rẹ̀ orin yẹn, toríjọ́ ẹni mo kọ pé ọmọ ò lè jọ bàbá, ká máa bí inú ọmọ, àníṣẹ́ o, ọmọ ò lè jọ bàbá, ká máa bínú ọmọ, Mudirul Markazi jọ bàbá ẹ̀jù, ọmọ ò lè jọ bàbá, ká máa bínú ọmọ. Ọlọ́run bá wa dá bàbá sí. Lórí pé àwọn tí wọ́n máa kọrin wá ní bàbá o, bàbá o, bàbá o, Ọlọ́run dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Ọlọ́run dá bàbá sí fún wa. Ọlọ́run o, 40 ọdún lè ní, 50 ọdún lè ní, 60 ọdún lè ní, Ọlọ́run jẹ́ kí Mudiru ṣì máa bẹ. Gbogbo ẹni bá ní kó má rí bẹ́ẹ̀, Ọlọ́run bá àjò orí bẹ́ẹ̀ fóun náà. Lọ́la la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billah. Sàrùmí Mudathir, Ọlọ́run ní jó bàjẹ́ o. Ah, àwùjọ àwọn olóríire náà ń bẹ́ ń bí. Ahlan wa sahlan wa marhaba. Ọlọ́run jẹ́ ara yìí náà pẹ́ o. Ẹ jẹ́ a jọ lọ tún àníyàn wa ṣe o. Ẹ jẹ́ a jọ lọ tún àníyàn wa ṣe o. Ọ̀rọ̀ tí Mudiru bá sọ tí ò bá tí yé wa, ọ̀rọ̀ Mudiru yẹn ló tẹ̀ wọ́n nínú súnnà o. Àmọ́ gbogbo wa la jọ ń takò wọn lórúkọ súnnà o. Ẹ lọ wo àwọn tí mo sọ kalẹ̀ yìí. Kọ́lọ́n kó síjú àánú wa. Ọ̀rọ̀ tí yín náà ò ní dàrú o.
Tó rọ́nà tẹ́yìn náà mọ́ lẹ́ngbà fi jíṣẹ́ Ọlọ́run ọba nì. Ọlọ́run ò sì ní jó rẹ̀ yìí náà. Ibi tá a ṣe tá a fi rí ìbínú Ọlọ́run, Ọlọ́run má jẹ́ a jọ ṣe. Èyí tá a jọ ṣe tá a fi rí ìyọ́nú Ọlọ́run, Ọlọ́run dákun ní kọ́lọ̀ jájọ ṣe. Àfáwà Sarumi Mukhtar, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Asis Oyebola, Ọlọ́run ní fi yín lẹ̀. Abdul Fattah Al-Amin, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Olúwaṣèyí Olúwatósìn, Ọlọ́run ní gbàgbé yín. Lọ́lá la ilaha illallah. Adémọ́lá Murtado, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Lọ́lá la ilaha illallah. Ọlápàdé Afọlábí, Ọlọ́run ní fi yín lẹ̀. Nurudin Yunus, Ọlọ́run bá mi gbàdúrà yín. Ọjà lóní Budi Munas, Ọlọ́run nípa alẹ́ yín. Prince Akeem, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, ó bá wa ṣe dáadáa fẹ́yìn náà. Bí akil ayil qayyum, gbogbo àwọn tó wà lórí ètò tí mi ò láǹfààní àti dárúkọ wọn, Ọlọ́run bá mi ṣàánú fún wọn. Àkànní Ọlọ́run wà, olólùfẹ́ Bàláyége come to Islam, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Ìfẹ́ tẹ́ ẹ ní nítorí tọ́lọ́run tànà Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run bá wa ṣe dáadáa fún ní kálukú yín. Àwùjọ Ọlálékan Kọ́sìn, Ọlọ́run dákun má jẹ́ kọ́lá ó kúrò láwùjọ tí má jẹ́ ó kúrò láwùjọ tiwa náà. Gbogbo àwọn tí ó padà máa wo prógráàmù yìí lẹ́yìn ètò yìí, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọ́n, Ọlọ́run má dàgbàrú mọ́ wọn lọ́wọ́. Ìsìláàmù, Ọlọ́run má jẹ́ ó pín yín kí nínú ọkàn wa, Ọlọ́run já ṣe dọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má wàá dàálù wá láyà. Lọ́lá la ilaha illallah. Àwọn èèyàn pọ̀ ńbẹ̀ yẹn. Abíọ́lá Ọládipúpọ̀, Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà lẹ́ ọlá rẹ̀. Abu Aliya, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn náà, tòrá láníyàn dáadáa ni wọn náà. Àwọn eléyìí wọ́n lè ṣe ìwádìí dọ̀la, kódà tí wọ́n bá sọlú àfá yẹn mọ̀ pé òun ṣàlejò gbà tó bá dibi ká máa sọ̀rọ̀ nọ́lẹ́jì. So ẹlòmí ò kéwú bọ́ tí ń bẹ lórí ẹnu ẹ̀kọ́ Islam ó bu háyà. Alabi Hamid, Ọlọ́run bá mi ṣíjú àánú òyìn o, bí akila ayil qayyum, lọ́la agbára Ọlọ́run àti jẹ́ kan ṣe Ọlọ́run. Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín o, Ọlọ́run má fi yín lẹ̀ o. Gbogbo yín náà la ṣàdúrà fún, gbogbo yín tẹ́ wà ń bí, Ọlọ́run bá wa ṣíjú àánú òyìn, má fi yín lẹ̀. Bẹ́ẹ̀ náà Sani B Johnson, Ọlọ́run má fi yín lẹ̀. Wahab Babatunde, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Adébáyọ̀ Suleiman, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, Ọlọ́run má fẹ́ nìkankan lẹ́nu nìkankan wa. Àwùjọ àwọn olóríire, mo tún ṣàdúrà fẹ́yìn náà. Sọ Ọlọ́run ò ní fi yín lẹ̀ o, kọlọ́run bá wa ṣe dáadáa fún yín o. Àwùjọ àwọn olóríire ó ní, but Sheikh, you are also following Ustaz Jamiu Adegunwa. Adegunwa can't recite Quran. Masha Allah. Mi è Adegunwa a máa béèrè ọ̀rẹ́ ẹ̀kọ́ Quran lọ́wọ́ tèmi. Èmi èé ṣe ọmọ lẹ́yìn Adégúnwà, mi èé ṣe rìsáàlà, ọmọ ìyá Adégúnwà lèmi. Ó sì rí pé tádégúnwà bá fẹ́ sọ̀rọ̀, yóò ní àfáà wa kìí ṣàbòsí. Ìbéèrè táwùjọ oríire ń béèrè ní ẹ̀wọ̀, Adégúnwà kìí ṣàbòsí, yóò ní àfáà mi, àfáà wa. Ẹ̀hẹ́n, tàbá jọ ń tẹ̀léra wa, Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú lèmi náà, ọmọ ìyá ni wá, tẹ̀gbọ́n tàbúrò ni wá. Ìjẹ̀bú Ọ̀sọ̀sà lòun nílé ṣe ń bẹ̀ ní Ìjẹ̀bú Ọ̀sọ̀sà lòun, èmi Ẹ̀pẹ́, Ìjẹ̀bú kan náà ni wá, ọmọ ìyá jọ ni wá, Ìsìláàmù tó dà wá pọ̀, ẹ̀gbọ́n tàbúrò ni wá, ọmọ ìyá ni wá. Àmọ́ ó gbà pé mi àfá òun. Ṣùgbọ́n kó ṣàánú wa. Ṣáwọn tẹ́ ń sọ yẹn, àwọn lè wojú ẹni tí bí yẹn kán láwọn fẹ́ kéwú fún pé sọkúsọ ní sọ tán bá ní tẹ́. So Ọlọ́run kó ṣíjú àánú wa, kó ràn wá lọ́wọ́. Ìbéèrè yín nù, Ọlọ́run ní yóò bàjẹ́ fún àwùjọ olóríire, torí béèrè ẹni bá fẹ́ béèrè, ẹni bá béèrè béèrè ó fẹ́ gbọ́ ni, kìí ṣe pé ọ̀rọ̀ ọjà. Ọlọ́run ní fẹ́ nìkan kan wálẹ̀. Mo ṣàdúrà fún ní kálukú wa lọ́lọ́, dákun gbàdúrà wa. Bàbá wa aṣíwájú Usman, Ọlọ́run ní fi yín lẹ̀. Bàbá mi Adégbìtẹ́ lóṣogbo, ẹ̀ ní rí wàhálà o, ẹ̀ ní mọ̀dàmú, àlékún àláfíà o. Bàbá mi Almaruf Gbọ́lágadé, Ọlọ́run bá mi ṣàánú yín. Làbáyíká the Christ Alaba Adégúnwà, Ọlọ́run bá mi ṣíjú àánú wo. Bákan náà, Sa'idu Kakawa, Jamali Abubakar, Abdulhakeem Muradiyo, Ibrahim Badejo, Taofik Kọ́lápọ̀, Ọlọ́run bá mi ṣíjú àánú wò wọ́n. Rọ́ṣùlù Budo Rasul, the King, gbogbo wọn pátá lọ́lọ́run ọba mọ̀ yín, ó mọ̀ yín, ó mọ̀ yín, ó mọ̀ yín. Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Bákan náà, Wákìlì Adémọ́lá Balógun, Ọlọ́run bá mi ṣàánú wọn. Gbogbo àwọn tí wọ́n wá bí náà láti wá bú wa, Ọlọ́run dákun bá wa ṣàlékún dáadáa fáwọn náà, má jẹ́ kọ́rọ̀ tí wọ́n náà dàrú. Bá náà Abi Fari, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Abẹ́mọ́, Ọlọ́run ní yóò dàrú o. Àfáà mi Ògúnlákin Jẹ̀mí Káàmì, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, kó ṣàánú oníkálukú wa. Lọ́lá la ilaha illallah Muhammad Rasulullah, wala hawla wala quwwata illa billahi ilà. Bákan náà, Al-Mu'is Juma, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, kó má dà yín láàmú. Ó dùn mí, bá mi ò gbé fóònù dání. Àbóyá àwùjọ olóríire yìí yóò ìbá pè wọlé kó kóríire bá wa pẹ̀lú ń tàà sọ lé ní. So lórí eré tàràwí tí wọ́n torí ẹ̀ ń lẹ bàbá lóko nínú Ramadan, èmi ṣẹ̀ṣẹ̀ padà ń rí ní, mi ò láǹfààní àti rí sí bọ̀. Gbogbo tí bàbá sọ ń gbàna tí wọ́n ń sọ̀rọ̀ bàbá yìí, gbogbo ẹ̀ náà láwa máa mú jáde, káwa máa gbé jáde nínú tíra àwọn àfá tó jẹ́ àwọn àfá súnà.
Pé ẹ̀yin lẹ gbọ́ kinní yìí, àwọn kan ni wọ́n ń lo àjẹ́ndà yìí tí wọ́n sì mà níyàn tí wọ́n. Ọlọ́run dákun jájọba níbi tó lérè o. Abe Williams, Ọlọ́run ní ṣíjú, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, kò ní dà yín láàmú, kò nípa àlẹ́yìn yín, kò nípa àlẹ́yìn èmi náà. Bàbá Abdul Markaz, àlékún àláfíà, àlékún dẹ̀ra. Laqad ja'akum li ìláàfin, gbogbo ẹni bàbá wa ṣe òun náà ní mọ̀nira. Bismillahir Rahmanir Rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. Li ilafi quraishin ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabb hadhal bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Ọlájẹ́ ti Abdulsalam, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́yìn náà. Ọlọ́run bá mi gbàdúrà yẹn kó bá gbogbo èèyàn tó wo fídíò yìí, Ọlọ́run bá mi ṣoore fún. Gbogbo ẹni tó share rẹ̀, Ọlọ́run bá mi share oore fún wọn. Gbogbo ẹni tí ó padà wo, Ọlọ́run bá mi share oore fún wọn. Àtẹni tó sọ dáadáa, àtẹni tí ò sọ dáadáa, Ọlọ́run bá mi share oore fún wọn. Gbogbo ẹni tí inú ó bí ló ń ká wọn, Ọlọ́run fi ṣoore fún wa. Gbogbo ẹni tí ó dùn mọ́ ló ń ká wọn, Ọlọ́run fi ṣoore fún wa. Gbogbo àwọn tí ó bá ọ̀rọ̀ yìí òdodo, Ọlọ́run bá wa ṣàánú wọn. La ilaha illallah. Mọ́ wàá ṣeré láṣẹ mọ́. Alhaji Sọfíọ Ọláwálé Abdulateef, àwọn ọmọ wa nu, àwọn ọmọ ìyá wa, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún wọn náà. Ọlọ́run bá mi dúró tiẹ̀, ìwọ náà ti ń lọ òkè, ò ní já wálẹ̀. Gbogbo àwọn tí wọ́n bá wá ran ètò yìí lọ́wọ́, Ọlọ́run dákun, má jẹ́ wọ́n wá owó tì láyé, má jẹ́ wọ́n mọ̀ nira. Àwa náà bùkátà ìkúnlọ́wọ́, tó ra bùkátà ilẹ̀ tá a lè fi kọ́ mọ́sáàsì àti ilé kéwú táwọn àyè ibi tọ́lọ́run bá kádàrá ká ní sí. Ọlọ́run adẹ̀mọ́pọ́ Ọlọ́run ó bá wa ṣe nírọ̀rùn, torí gbogbo nǹkan àsìkò ní. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Bí akila ayyal qayyumi alladhi la ta'khusuhu sinatun wala nawm, bí aki ya awwalal awwalina wa ya akhiral akhirina, ya dhal quwwatil matin, ya rahimal masakin wa ya arhamar rahimin, wala hawla wala quwwata illa billah. Subhanaka allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Àfáàmì Adh-Dhakir ọláwọlá Al-Ilori, ọ̀rọ̀ yín ò ní dàrú o, ọ̀rọ̀ yín ò ní dàrú o, tèmi náà ò ní dàrú o. Subhana rabbika. Gbogbo ẹni tí ń retí pé àfọ́ òdárúkọ mi, wọn ṣàdúrà fún mi, ọlọ́mọ yìí, ó máa ń tẹ́ ń fẹ́, ó máa ń tẹ́ ń béèrè. Gbogbo àwọn mùsùlùmí diaspora, Ọlọ́run bá mi ṣàánú wọn. Àfáà Ridwanu láàbọ̀ lọ́rẹ́, Ọlọ́run ní dójú tì yín, Ọlọ́run ní dá yín láàmú, ẹ ní mọ̀ nira, ọwọ́ ọ̀tá ò sì ní tẹ̀ yín, ẹ máa lékè ọ̀tá. Kọ́lọ́run wọlá bá ti wí, Ọlọ́run jó rí bẹ́ẹ̀ fáwa náà. Gbogbo ọ̀nà tó ní kálukú náà fi ń sọ̀pọ́ọ̀tì òdodo, Ọlọ́run dákun, má dojú tì wá ń bẹ́ o, ṣàánú fún wa o, gbọ́rọ̀ wa sẹ́sọ̀ o. Wala hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalina, walhamdulillahi rabbil alamin. Ọlọ́run má ṣe lè láṣẹ mọ́ fún wa o.
Tún lè jẹ́ bọ́rọ̀ mi ẹ̀ tó kún jọ. Níṣẹ́ lọ sí lọ nílùú ìsàlẹ̀ omi. Ọmọ tó fẹ́ ló ẹ̀ka
Nínú ìran.
Ọmọ tó sọ pé kábàámọ̀ òun kéré. Àlọ́ bàbá rẹ̀ sùn tó fi lóyún. Ẹ̀sìn màmí àlìsọ́nà pé ta ló fi jọ. Bí ó sì ti àdámọ̀ ṣó lè kéwù. Báwo ló ṣe fẹ́ rọ̀nà nílẹ̀ Sáúdí? Ádámọ̀, Ádámọ̀, Ọmọ kẹwọ́ Ádámọ̀, ọmọ ẹnìkadà. Ọba tó bá bí Bọ́lá ìṣàánú wa. Kò bàjẹ́ kó sì lè dà lọ́gbẹ̀yìn bàbá tó ti gbé ohun tó dáadáa. Kí láyé fẹ́ rí àwọn tí.